Oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́gbọ́n.
Ẹ rí i pé ká má gbàrà wa ní àsìkò púpọ̀ jù. Ètò tí a gbé wá lọ́sàn-án yìí, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, tí wọ́n bá sọ̀rọ̀ nípa Dátì Ẹ̀ Mọ̀, ètò tọ̀sán ìgangan òun ló ń jẹ́ Dátì Ẹ̀ Mọ̀ o. Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Tá a bá ń sọ̀rọ̀, ẹ gbàgbára lẹ̀ torí Ọlọ́run, ẹ gbàgbára bẹ́ẹ̀ ṣe gbé lọ, ẹ gbé jùlẹ̀ oníjímọ̀ olóyin. Akí Dr. Ibrahim Awa.
Akí wọn.
Akí bàbá pé wọ́n kú ọlá Jímọ̀ òní o. Dr. Ibrahim Awa, akí wọn. Bákan náà la kí ọmọ wọn, Dr. Teslim Ibrahim Awa.
Akí wọn.
Àwọn olóyìnbó alẹ́ like father like son. Dr. Ibrahim Awa, wọ́n jẹ́ bàbá tó ń ṣe dáadáa púpọ̀ nínú ayé. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni irú ẹsẹ̀ wọn náà ni ọmọ wọn náà tí wọ́n tún jẹ́ Dr. Teslim Ibrahim Awa. Ìgbésẹ̀ gidi yẹn náà làwọn náà tún tẹ̀lé. Àti bàbá àti Dr. Teslim, akí wọn pé wọ́n kú ọlá Jímọ̀ òní o.
Ọ̀dà báyìí.
Ṣé wàá rí gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórí Facebook Live lásìkò tá à ń sọ̀rọ̀ yìí?
Ọ̀dà báyìí.
Mi ì fẹ́, ah, ọ̀dà ọ̀dà tiẹ̀tiẹ̀.
Àti
Ẹ dákun, a máa nílò kẹ́ ẹ share program ọ̀sán yìí dáadáa. Mo lè sọ pé program mẹ̀kúnnù òun lélẹ̀ tá a fẹ́ ṣe lọ́sàn yìí. Ó dẹ̀ máa ní ṣe pẹ̀lú pé kí ẹ bá wa fi ìbínú kẹ́ ẹ fi share ẹ̀. Ẹ rí i pé tí n bá ní ẹ fi ìbínú share ẹ̀, ìyẹn ni pé kẹ́ ẹ share ẹ̀ gidi gan, kẹ́ ẹ share ẹ̀, kẹ́ ẹ jẹ́ kó lọ gan, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó tí yóò lọ wọlé bá àwọn mẹ̀kúnnù ni. Ọ̀rọ̀ tó jẹ́ pé ó kan àwọn mẹ̀kúnnù. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ nípa tó kan mẹ̀kúnnù, ọ̀rọ̀ tó bá ti kan mẹ̀kúnnù, ó gbọ́dọ̀ jẹ́ wá lógún dáadáa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ má wulẹ̀ kẹ́ ẹ tiẹ̀, kódà kẹ́ ẹ tó gbọ́n tá a fẹ́ sọ gan, ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa share program yẹn náà, kẹ́ wá bá wa share bí ìgbà tó jẹ́ pé inú ń bí yín, kẹ́ ẹ fi ìbínú kẹ́ ẹ fi share, kẹ́ ẹ jẹ́ kó lọ fà, torí a máa ṣí ojú òpó lẹ̀, tá a sì máa jẹ́ kí gbogbo èèyàn pátápátá, tá a máa jẹ́ kí wọ́n ó dá sí i. Ẹ máa bá wa share o, kẹ́ ẹ bá wa bó kó lọ gan, ẹ bá wa bó kẹ́ ẹ jẹ́ kó lọ gan. A fẹ́ sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú mẹ̀kúnnù. Dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀ tí wọ́n ń sọ ní ọdún 2026. Ọdún yìí jẹ́ ọdún tó jẹ́ pé ó ní agbára o.
Dátì ẹ mọ̀.
Ẹ ń pariwo mọ́ mi.
Ẹ̀yin lẹ kọ́ dalẹ̀ ní ọdún dátì ẹ mọ̀.
Ẹ wà ní ẹ pariwo.
Mo dá wọn tèmi mọ̀, dátì ẹ mọ̀.
Ẹ mọ̀ pé Ẹgbẹ́ ẹjẹ bíi ṣé mi ò dẹ́yìn mọ̀ ni.
mo dá Alájí mọ̀.
Tó ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o. Kẹ́ ẹ bá wa, èmi gan dáyé bọ̀bọ̀ mọ̀ kán tiẹ̀ tó mọ̀ dáṣà dá tiẹ̀ mọ̀ làwa ti dára wa mọ̀. Ṣé àbí lọ́lì màmá la fẹ́ sọ pé àdámọ̀? Ṣé aládàá yẹn gbé wa mọ̀? Àdá matron wa mọ̀.
Dátì ẹ mọ̀ yẹn, tá a bá fọ́ sí wẹ́wẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn wù Alájí.
Ẹ máa bá wa share gbogbo ẹ̀yin ará ilé. Ibi tá a fẹ́ lọ, ọ̀rọ̀ ti débi kí tí wọ́n bá tọ́ bọ̀ yẹn lọ fún. Mo rántí orin Òṣùpá, torí tí yín sì fẹ́ kọrin mọ́.
Ẹ jẹ́ mọ́ sí tèmi lẹ́kọ̀ọ́ ànájẹ́.
Mo rántí orin Òṣùpá kan.
Ẹ kọ́ fún ara rẹ̀.
Ó ní pa wèrè wo kó rí pé ya wèrè sì wà. Ẹ mọ̀ pé àsìkò tí ẹ bá pa wèrè náà tó máa mọ̀ pé wèrè lẹ́bi.
Ó lẹ́bi ládùúgbò.
Bí wèrè ṣe ń rìn káàkiri káàkiri, ẹgbẹ́ nìkan kò kí n kí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹṣin tí ò dáa fún wèrè, àgàgà kọjá pé wọ́n gbẹ̀mí ẹ̀.
Ẹ fọkàn gba wéèrè.
Ìgbà náà máa mọ̀ pé wèrè sílẹ̀ bí. Kí ni mo fẹ́ fàyọ ni pé a fẹ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ Oríyọmí Hamzat.
Ah, ṣé ẹ mú mi dání?
Ah, àjọ ń lọ ni.
Ọ̀yà.
Ẹ mọ̀ pé abẹ́rẹ́ lèmi, ẹ̀yin jẹ́
okùn.
Ọ̀nà tó bá sì ti gba abẹ́rẹ́,
Ọ̀dà àwọn ọlọ.
Ó ti gba okùn díẹ̀ nìyẹn.
Lábẹ́ dátì ẹ̀mọ́ náà ni.
A fẹ́ sọ̀rọ̀ Oríyọmí Hamzat pẹ̀lú àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. A fẹ́ sọ̀rọ̀ Oríyọmí Hamzat pẹ̀lú àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí tó máa wá ṣèkẹta ń bẹ̀, òun ni ọ̀rọ̀ àwọn tó ń ṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ọ̀dà.
Ṣẹ́rí pé ó ti di ọ̀nà mẹ́ta?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí i pé Oríyọmí ti jáde pé òun fẹ́ ṣe gómìnà.
Ó jáde tán.
Wọ́n rí i pé jíjáde tó jáde yẹn kò ń ṣe pé ó fi ń ṣàwàdà. Wọ́n ti ń gbọ́ Ọ̀yọ́ ń pè mí, Ọ̀yọ́ ń pè mí, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Eré náà pè ń gbà yẹn bẹ́ẹ̀. Tìgbà tó wá jáde tán sìn, kíní yẹn ti di nǹkan tí ó ti ń dá ìbẹ̀rù sí ọkàn àwọn ẹgbẹ́ òṣèlú tó kù nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹnìkan sọ fún mi pé Ọ̀yọ́ ń pè ọ́ tí àwọn ń gbọ́ yìí, wọ́n ní ṣé ó kàn wá ní iléeṣẹ́ QH Radio ń bí? Ah, mo ló kàn wá.
Ó kàn gbogbo ọmọ Yorùbá mi.
Ah, mo ní àsìkò yìí, lásìkò tá a wà yìí, tá a bá ń gbé nǹkan kan pamọ́ fún yín tẹ́lẹ̀ pé ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa.
Kẹ̀yìn torí Hamzat Quadri Hamzat. Dá tiẹ̀ mọ̀.
Ṣe Oríyọmí akóníta ni.
Akóníta bí.
Akóníta bí ọmọ ọjọ́ 8 lóríyọmí, because by force sí àwọn èèyàn ní láti mọ̀ pé àṣẹ wọn súnmọ́ra wọn. Torí pé ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn ò mọ̀ tí wà.
Àwa náà ń bọ̀ fún campaign o. Dátì ẹ̀ mọ̀ tí wà lélẹ́yìí báyìí o. Ẹnìkan ní à, ṣé ẹ̀yin náà ń bọ̀ wá fún campaign? Mo ń bọ̀ wá fún campaign o.
Alhaji nìkan ló ń lọ campaign o.
Ah, ẹ má fẹnu kú, ẹ má ń lọ.
Ṣé kí n lọ?
Tí campaign bá bẹ̀rẹ̀, alábẹ́rẹ́ ni mí, ẹ̀yin jókùn àbòsówù ni àbí.
Òwú àtòkù owó gẹ́gẹ́ kan náà.
Ọ̀nà tí ó bá ti tábẹ́rẹ́ bá torí bọ̀, tó bá ti lè gbà á, àfi tí ò bá gbà, okùn díẹ̀ ó tẹ̀lé ni. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọ̀nà tá a bá fẹ́ gbà, ìrìn àjò tá a bá fẹ́ rìn, dátì ẹ̀mọ̀ tí wọ́n ń pariwo yẹn, ẹ dákun, Accord Party, mi ò sún mọ́ ẹgbẹ́ òṣèlú rí. Oríyọmí Hamzat ti sọ mí di ẹni tí yóò padà wàá mọ́ campaign fún ẹgbẹ́ òṣèlú. A fẹ́ mọ irú ẹnikẹ́ni tó fẹ́ contest abẹ́ni tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Oníkálukú dá tiẹ̀ mọ̀. Oríyọmí ní tọ̀dọ̀ tèmi, Oríyọmí Hamzat ní tọ̀dọ̀ tèmi. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, tí campaign bá ti fẹ́ ojú tán, ẹ̀yin tí wàá tẹ́ jẹ́ QH Radio fans ní Nàìjíríà, ẹ darapọ̀ mọ́ wa o, ẹ darapọ̀ mọ́ wa o. À ń bọ̀ wá fún campaign Oríyọmí Hamzat o. A dẹ̀ mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, eré ni, àwàdà ni. Ẹnìkan ní tí ò bá wá wọlé ńkọ́? Yóò wọlé ní sẹ́ẹ̀. Ah, tí ò bá wọlé, á wọlé ni. So gbogbo ẹ̀yin tìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ á mọ̀ pé Oríyọmí Hamzat ti fẹ́ ṣe gómìnà o. Àwa náà dẹ̀ ń bọ̀ fún campaign. Ṣùgbọ́n tá a fẹ́ gbé yẹ̀wò gangan, ọ̀rọ̀ rẹ̀ àtàwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn tó ń ṣèjọba lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ará lé ká wá ti gbogbo ara bọnú agbami ètò. Ẹ mọ̀ bá wa ṣíà ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti láǹfààní láti darapọ̀ mọ́ wa. Afẹ́ akọ̀ báyìí, Ọ̀yọ́ ti ń pe gbogbo wa báyìí o.
Ṣé kí àwọn ará lè dá?
Ayé gbẹ̀ngbẹ̀, Ọ̀yọ́ ń pè yín o.
Ọ̀yọ́ ń pè wá.
Ọ̀yọ́ ń pè yín o.
Mo tún padà lọlé.
Ẹ̀ ń padà lọlé o.
Wọ́n padà lóòjé.
Kò sí bá a ṣe fẹ́ ṣe, Oríyọmí ti kó wa ta o, àfi ká wá fún campaign o. Ọ̀yọ́ ń pè wá o. A dẹ̀ gbọ́dọ̀ fi gbogbo strength wa à ń láti fi support Oríyọmí Hamzat láti wọlé gẹ́gẹ́ bí gómìnà. Táwọn kan bá yẹn mú pé ọ gómìnà náà lè fẹnu pé bẹ́ẹ̀ yẹn, ṣó wá easy ni? Yọjọ ṣojú gbogbo wa. Ayé gbẹ̀ngbẹ̀ ya, ẹ kí àwọn aráalé, ẹ má fi òǹgbẹ kí wọn gẹ́gẹ́ bí ọmọlúwàbí tó lọ jí mọ́, tó fọ́ sí ọ̀tún tó sì fọ́ tó sí.
Alhaji.
Ọkùnrin lẹ́ kéésì.
Ní sọ bóyá mo lọ jímọ̀ àbí ń lọ jímọ̀, torí ẹ fi padà bú mi.
Ọ̀dà, ẹ jẹ́ àfo àárín o.
Mo á lè kí wọn ní kí pé mo lọ jímọ̀ o.
Ó ti ya, ọyẹ kían ẹ kían kían.
A kí gbogbo ilé pé a kú ọjọ́ jímọ̀ ọjọ́ tòní o.
Àwọn nìyẹn.
A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o. A kí gbogbo onígbàgbọ́ òdodo. Àwa ń gba pa bí àwa ń kí àwa onímùmíní, Àti múmínú òdodo wípé a kú Jímọ̀ ọjọ́ tòní o. Gbogbo àdúrà wa tá a gbà ní mọ́sálásí tá a ti lọ kí Jímọ̀ lónìí, Olódùmarè yóò jẹ́ kádùá wa kó gbà.
Àbí o tẹ́ ẹ fọ́ ẹsẹ̀ ọ̀tún, tẹ́ ẹ sì fọ́ tó sì.
Aláàjì, Aláàjì.
Àmì yọkùn ilẹ̀ ké sí, ọkùn ilẹ̀ ké sí.
Bẹ́ẹ̀ náà là ń rán wa létí pé gbogbo àwa múmínà àti múmínà òdodo tá a ti ń gbáradì fún àwẹ̀, àwẹ̀ ń bọ̀ lọ́nà, ẹ̀mọ́jà àgbàgbé yóò bá wa láyé àti láàyè wa.
Bẹ́ẹ̀ ni.
Okun tá a fi gba àwẹ̀ náà, Ọlọ́run bá yóò fún wa.
Àmín.
Àwa múmìnì àti múmínà òdodo, a kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, a kí gbogbo ilé pátápátá ọ̀tẹ̀ ń gbọ́ wa lẹ́nu iṣẹ́ ni nírìn àjò yìí àti ibikíbi tí ẹ bá wà. A kí wa pé a kú ọjọ́ tòní, a kí wa pé ẹ kú iṣẹ́ o. A kí wa láti lè ṣe QH rìdá tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Akẹ́yìn tí ẹ máa padà wò lórí YouTube náà àtẹ̀yìn tí ẹ ń wò wá lọ́wọ́ lórí Facebook, a kí wa pé ẹ ṣé o. Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tí ó dúró sí àyè bọ̀bọ̀, ẹ káàbọ̀
Akí matron wa, akí ìyá ẹgbẹ́ wa, akí Precious, akí Ginger, akí Angeli, akí ìyá rere, akí màmá olóyè rẹpẹtẹ. Ìyẹn nípa akí lólì màmá káàbọ̀ sí orí ètò abala àkọ́kọ́ fún ti òní.
Bẹ́ẹ̀ ni, akíyàbíjì.
Akí ìyá ẹgbẹ́ wa, ìyá ẹgbẹ́ gbogbo wa, ìyá gbogbo wa, matron wa, ìyá rere, akí wọn pé wọn káàbọ̀ sí abala àkọ́kọ́. Senior prophetess Mama J, akí yín o pé ẹ káàbọ̀ sórí ètò.
Mama J,
Ìyá àfihàn ní kàkí pẹ̀lú yèyé Atáyé ṣe, akí yín o pé káàbọ̀.
Akí wọn káàbọ̀, Ìyá Atáyé ṣe.
Akí ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́, àwọn náà ti wọlé sí orí ìlà.
Akí wọn.
Adẹ̀kí Alájà Bùnmi àti ìyá àwọn boys pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ọmọ jagun láti Libya, àwọn náà ti wọlé. Mrs Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, akínyìn ò pé ẹ káàbọ̀. Tó ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orí ètò tá a gbé wa. Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́ tí ó ti ń lọ bí ọdún kan sìn tí Oríyọmí àtàwọn tiẹ̀ ti ń gbé kinní yẹn káàkiri. Ṣùgbọ́n eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé tí ẹ bá ti rí nǹkan kan tó ń rú jáde, ó yẹ kọ́pọ̀lọpọ̀ ti mọ̀ pé nǹkan kan ló wà nídìí ẹ̀. Tí ò bá sì nídìí, obìnrin ò kì í jẹ́ Ìkúmọ̀lú.
Ìkúmọ̀lú.
Ìtẹ́ fi ń gbọ́ Ọ̀yọ́ ń pè Ọ̀yọ́ ń pè ọ́, ó yẹ kọ́pọ̀lọpọ̀ èèyàn ti mọ̀ pé ó fẹ́ dàbí pé àwọn nǹkan kan ti ń lọ lábẹ́nú nìyẹn. Ṣùgbọ́n nísìnyí ọ̀rọ̀ náà ti wá kúrò ní eré ni àwàdà ni, ó ti wá di reality báyìí.
àwàdà ni, Ó tún wá di pé Ọ̀yọ́ ń pe gbogbo wa.
Ó ń pe gbogbo wa o. Ó dẹ̀ ti di dandan ká jẹ́ Ọ̀yọ́ now. Jíjáde tí Oríyọmí Hamzat ti jáde kó fẹ́ ṣe gómìnà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò believe wípé nǹkan tó lè ṣeé ṣe ni.
Ẹ tí Ọlọ́run bá ń ṣoore fẹ́ dáná, ọ̀pọ̀lọpọ̀ kì í believe. Tí oore bá dé báyìí dá,
Ọ̀pọ̀lọpọ̀ kì í believe.
Oore olúwa dé bẹ́ẹ̀ ni, àwọn náà ni Ọlọ́run ṣoore báyìí fún.
Àwọn kan ní ṣe lè wá ṣe gómìnà ẹ̀ àti ṣètò àti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ṣé wàá dàbí rédíò program ni.
Ẹ àwọn tó ń ṣe gómìnà látẹ̀yìnwá náà, wọn àjábọ́ látọ̀run, alájẹ.
Wọn jábọ́ látọ̀run.
Wọn àjábọ́ látọ̀run. Nígbà wọ́n sì bí wọn, wọn àlẹ́ gómìnà mọ́ wọn lórí.
Iṣẹ́ kan làwọn náà ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọn àlẹ́ gómìnà wájú orí wọn tàfi darí wa.
Lédè kan, bàbá kan bẹ tí bá ti sọ̀rọ̀ ẹ̀ sìn, ó máa yé yín. Bàbá yẹn jẹ́ Lam Adésínà.
Kọ́lọ́mọ bá fọ̀rọ̀ kẹwọn.
Àmín. Bàbá Lam.
Adáláàmù.
Adala. Bàbá Lam Adésínà, nígbà tí wọ́n contest, Láàmù kì í ṣolówó. Láàmù tó wá ń ṣe ẹni tí ó popular débi pa sọ pé popularity ẹ̀ ló help ẹ̀, torí pé teacher ni bàbá Lam. Ní tó bá lè mú teacher tó dìbò, táwọn èèyàn sì dìbò fún, wọ́n sì dìbò pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jólówó, wọ́n já lágbára ń gbà yẹn nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní tó múrú wọn tí wọ́n fi lè wọlé, ṣe mọ̀ pé kò sí bí èèyàn ṣe wá sọ pé ìgbà tí mo ro mathematics mi papọ̀, mo ti rí i pé Oríyọmí ò lè wọlé jàre. Ìgbà tí wọ́n ń sùn, Oríyọmí ti ṣe àwọn assignment kan. Ẹ rí i pé grassroot ẹ̀ ó ti ń ṣe tipẹ́, bíi kẹ́ ẹ pàdé ẹ̀ lólómi, kẹ́ ẹ pàdé ẹ̀ lólùndé, kẹ́ ẹ pàdé ẹ̀ níbì kan tó ti ń lọ sí àdúgbò sádùúgbò, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe oore fún, tó ń ṣàǹfààní fún. Nígbà tó declare èrò ọkàn ẹ̀ fún fẹ́ ṣe gómìnà, ẹ wo bẹ́rù ṣe pọ̀ ní Liberty Stadium. Now, jíjáde tó jáde gẹ́gẹ́ bí ìkan nínú àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo fẹ́ kẹ́kọ̀ọ́ jẹ́ àná gan láti bẹ̀. Ǹjẹ́ èròǹgbà gidi ni láti rò pé ẹjẹ́ mi náà jáde, mo fẹ́ bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tóbi tó yìí, Ẹgbẹ́ kìíní wá, èmi lọ́kàn ojú ìwé lẹ́kọ̀ọ́ fi wo jíjáde tó jáde yẹn. Ẹ jẹ́ àmú láti bẹ̀.
Ẹ ṣeun Alhaji. Lálàkọ́kọ́, a dúpẹ́ fún àǹfààní tí àwọn ẹgbẹ́ Accord tí wọ́n fún Alhaji Oríyọmí Hamzat láti jáde nínú ẹgbẹ́ Accord, láti jáde láti kéde fáwọn èèyàn wípé àwọn fẹ́ dúró fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ bá ní pé ojú wo la fi wò pé bí Alhaji Oríyọmí ṣe jáde nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji, téèyàn bá ṣe olórí, yóò ní àwọn ìgbésẹ̀ àtàbáwọn ibìkan tó ti ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan bíi méjì méjì rè tá a fi mọ̀ pé ǹjẹ́ ní lè di olórí àbó lè ṣiṣẹ́ olórí.
Pé tá a bá trace kí làwọn kan tó ti ń ṣe bọ̀.
Bọ́ lẹ́sẹ̀ yìí. Tá a bá wo Alhaji Oríyọmí Hamzat látòrí ètò tí wọ́n ń ṣe tó fi di pé àwọn yẹn ti sọ wọ́n lórúkọ yìí pé ẹ tọrùn aṣọ yín ṣe ẹgbẹ́ mi sí Máìkì.
máìkì.
A máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ ti rí ètò wọn wípé tí a bá ti gbé ọ̀rọ̀ wa dórí ètò wọn, ọ̀rọ̀ tí ì níyànjú.
Ọ̀rọ̀ tí ì níyànjú o.
Bẹ́ẹ̀ ni.
Akímísí Sọmọ́wùmí Ògúnlẹ́yẹ pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà, Mr Ṣẹ́gun Adéwálé láti Dubai, Mrs Títílayọ̀ Òtí látàkúrẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Mo ń gbádùn yín, àyè gbẹ̀gbẹ̀.
Tá bá dẹ̀ wo ètò tí wọ́n máa ń ṣe, kì í ṣe pé mò ń polongo ètò tó ń ṣe, ṣùgbọ́n ibi tẹ́ ẹ bá ti jẹ́ olórí, àwọn ìwà tó bá wù bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ bóyá sẹ́ni lè darí ìlú gan. Ẹ tí o bá ti lè tónu ilé ara ẹ̀, ṣó lè tó ìlú?
Ó máa ṣòro díẹ̀ o.
A máa rí ibì kan náà tó jẹ́ pé tó máa gbé ẹjọ́ ẹnìkan tó bá ti lòdì sí, tó bá ti jẹ́ pé ẹjọ́ àwọn ìjọba ni, ẹ ti rí tó ti sọ wípé ẹni báyìí tó dúró báyìí, tá a bá ti tì í sí, ẹ ti mọ̀ pé ẹ̀wọ̀n lẹ́ ń lọ, àtìmọ́lé lẹ́ ń lọ. Ẹni báyìí tá a bá ti tì í sí, ibi báyìí lẹ́ ń lọ. Alhaji, ṣe rí nínú àwọn ètò tó máa ṣe yẹn, ó tún máa ń jẹ́ kí bẹ̀rù gan tún wà lára ẹlòmíì pé torí lè Má ṣe tí ò dáa.
Má ṣe tí ò dáa o.
Alhaji tíro Alhaji Oríyọmí Hamzat tó máa jáde fún ipò gómìnà pé àwọn fẹ́ darí, àwọn fẹ́ rúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
So ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, látàrí pé kí ni ṣé bí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí náà làwọn èèyàn máa ń jókòó látàgò 5, aago 6 àárọ̀ pé àwọn fẹ́ gbọ́ ròyìn lẹ́nu wọn.
Wọ́n fẹ́ gbọ́n tó ń lọ.
Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni àwọn èèyàn ń jókòó pé àwọn fẹ́ gbọ́ ètò tó fẹ́ ṣe lónìí. Kì í dẹ̀ ṣe pé àwọn tó ń ṣètò náà pé mímọ̀ ṣe wọn ni ọgbọ́n tó lọ́n fún wọn ni wọ́n ń fún aráyé láti gbọ́. Alhaji, ẹ má bínú, ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe gómìnà ní àìmọye ìpínlẹ̀ tó jẹ́ wípé ìbànújẹ́ náà ń padà sílùú.
Lẹ́yìn tí wọ́n ṣe gómìnà tán.
Ṣé gómìnà Kogi àná ni ká sọ ni? Pẹ̀lú owó tí wọ́n kó jẹ, ǹjẹ́ ṣé wọ́n ti rówó yẹn gbà padà? Ṣé irú àwọn kan báyẹn ṣe gbọ́ pé gómìnà àná nípínlẹ̀ Kogi yìí báyìí ló kó jẹ? Àìmọye gómìnà bẹ́ẹ̀ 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 káàkiri nípínlẹ̀ tó jẹ́ pé owó ni wọ́n ń kó jẹ. Tá bá wo background wọn, wọ́n lọ léwu, wọn lọ́tọ̀, ṣé wọ́n better irú Alhaji Oríyọmí Hamzat? Ṣọ́ better wọn ni? Èyí tó wá múnú tèmi dùn pé
Mo tiẹ̀ fowó àtọmọdé ilé.
Gbogbo ẹ̀yin tá à ń gbọ́ nílẹ̀ àti gbọ́, Alhaji ti fi owó àtọmọdé mi lẹ́nu, mo sì dúpẹ́ o.
Ọmọ nìkan ní kọ̀ọ̀kan fún yín.
Àmọ́ pé kéètò tó parí, owó jáde.
Ẹ lọ mú Ẹ lọ mú kàlídì kẹfì dí ọmọ tó wà ń bẹ̀. Ẹ mọ tí mo rántí tí mo ṣe ní mo fi owó àtọmọ ẹ dín lẹ́nu.
Ẹ̀yin. Ẹ̀yin.
Mo rí fọ́tò Dino, ẹ fídíò Dino Melaye kan. Dino Melaye jí láàárọ̀ kùtùkùtù, ó sì bọ́ sí di àwọn mọ́tò. Ẹ mọ bí ìgbà tí ẹ fẹ́ fi ìrònú sí ọkàn àwọn èèyàn. Ẹ ní kí lẹ̀gbọ́n sọ, ẹjọ́ ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ advice mi.
Mọ́tò wo ni káwọn gbé jáde?
Ṣé Rolls Royce ni àbí bẹ́ńtẹ́ ẹ? Ṣé Rolls Royce ni àbí G-Wagon? Mọ́tò wo ni kí n gbé jáde? Náà máa ń ṣinú rẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Àwọn tí ò ti mọ ọ̀pọ̀lọpọ̀ tí mo ti wọ́n jẹ.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Nígbà tí irú Alhaji Oríyọmí bá jáde, Ó yẹ kí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá ká má wo àsíá ibi tán bá jáde o, ká má wo pátì tí wọ́n bá jáde, ṣùgbọ́n kí wọ́n wo ẹni táwọn fẹ́ dìbò fún àti ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti future ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, nítorí pé tá bá ń pariwo pé ọ̀rẹ́ mẹ̀kúnnù, ọ̀rẹ́ mẹ̀kúnnù, àwọn kan tó jẹ́ pé wọ́n ìṣọ́ ọ̀rẹ́ mẹ̀kúnnù, ọ̀tá mẹ̀kúnnù ni wọ́n. Gbogbo àwọn tó ń ṣolórí wa lónìí, pàápàá jùlọ àwọn gómìnà tó ń ṣolórí wa káàkiri, alájẹ, ọ̀tá mẹ̀kúnnù ni wọ́n. Torí ẹ lè sọ pé gómìnà báyìí nípínlẹ̀ báyìí ló ń múnú àwọn aráàlú dùn, ló ń múnú àwọn mẹ̀kúnnù dùn. Ọ̀rọ̀ àwọn gómìnà wa òde òní dàbí orin Òbí tó kọ: olówó ṣọ̀rẹ́ olówó, olòṣì ṣọ̀rẹ́ olòṣì, òyìnlámẹ́ lọ̀rẹ́ tèmi, olówó ṣọ̀rẹ́ olówó lọ̀rẹ́ gómìnà. Mo máa ń sọ̀rọ̀ kan ní gbogbo Aláàjì pé mo dẹ̀ sọ ní ọdún tó kọjá pé tí December tọdún bá parí, ǹjẹ́ sáwọn gómìnà tiẹ̀ gbé ètò kan kalẹ̀ pé gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún,
Pé ẹjẹ́ agbétò ilé ìkalẹ̀ fún wọn o.
Ẹ jẹ́ ká pín àpò ráìsì ńlá kọ̀ọ̀kan fún wọn àti kẹ́ẹ̀gì òróró, ẹ mọ̀ tí ẹ fowó sí i, kẹ́ ẹ pín fáwọn mẹ̀kúnnù. Ǹjẹ́ ìjọba mélòó, gómìnà mélòó ló ṣe irú stadium kẹ́ ẹ pé àwọn èèyàn síbẹ̀ pẹ̀lú full security, kẹ́ ẹ pín oúnjẹ fáwọn èèyàn ní December, pé kẹ́ ẹ ti múnú aráàlú dùn? Gómìnà mélòó ló ṣe irú ẹ̀rí, Alájì? Kàkà bẹ́ẹ̀, ìgbà yẹn àwọn gómìnà máa rántí pé ọmọ àwọn kan fẹ́ ṣe wedding, wọ́n á ṣe wedding fún ọmọ nígbà tó wà lórí gómìnà, wọ́n á ṣe birthday fún yàwó, àwọn náà ó ṣe birthday. Ìgbà náà máa fún wọn ní chieftaincy title, wọ́n á fún wọn lóyè. Kì í dẹ̀ ṣe pé agbára yín, kì í ṣe ìbò àwọn ọmọ yín gan lẹ fi débẹ̀, torí àwọn ọmọ yín ò sí nílùú.
Ah, ìbò ọmọ kẹ̀.
Ìbò àwọn mẹ̀kúnnù náà fi débẹ̀. Ǹjẹ́ gómìnà ìpínlẹ̀ mélòó ló múnú àwọn mẹ̀kúnnù dùn? Aláàjì, tá a bá rí Aláàjì Oríyọmí ńgbà míì nínú saloon car Toyota Corolla lẹ́tì rí wọn tí wọ́n á dé ọ́fíìsì wọn, ká tó débẹ̀, ẹjọ́ náà máa bá àwọn èèyàn á ti
Táwọn èèyàn ti kẹjọ́ wá.
Kí ló dé táwọn èèyàn ò kẹjọ́ lọ sí governor's office? Mo rántí táyà ìgbà kan tí tálájì bá máa rántí incident yẹn tí màá kan gbé ọmọ ẹ̀ lọ sí school, tọmọ kan, ọmọ kan fẹ́ kọ exam gbà yẹn, bóyá wọ́n ló gba owó tí wọ́n lè tí bóyá tó ń ṣùtì bọ́n tí ọmọ yẹn kú.
Lálákíá. Bẹ́ẹ̀ ni, lálákíá.
Kí ló dé tí gbogbo àwọn èèyàn ké gbàjà lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat? Nítorí pé wọ́n ti rí aṣíwájú lára ẹ̀ pé táwọn bá gbẹ́jọ́ dọ́dọ̀ Oríyọmí Hamzat, wọ́n máa bá wọn tan ìmọ́lẹ̀, wọ́n bá wọn ṣe ètò tọ́ àti ètò yẹ. Òun ló ṣe jẹ́ wípé jíjáde Alhaji Oríyọmí Hamzat fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ kò yà mí lẹ́nu, kò jọ mí lójú. Ìtàdé padà ṣẹlẹ̀ ní wípé wọ́n á gbégbá ẹ̀yẹ, wọ́n á gbé fi ẹ̀yẹ,
Wọ́n á gbé wálé.
Wọ́n á gbé wálé. Gómìnà yẹn máa tẹ̀ wọ́n lọ́wọ́, nítorí pé kí ni, Alhaji, ó yẹ ká change face àwọn ipa à ń yan gómìnà, à ń yan gómìnà, olówó sọ̀rọ̀, olówó là ń yàn, olówó olówó là ń yàn tó ń ṣe gómìnà tí wọ́n bìkítà tálíkà, wọ́n àrántí tálíkà.
Tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ wípé Ọlọ́run gbà fún, Ọlọ́run tiẹ̀ ti gbà fún wọn, Alhaji Oríyọmí Hamzat tí wọ́n tiẹ̀ ti jáde, ẹ jẹ́ ká wo ọjọ́ tó lọ kéde ara wọn pé àwọn fẹ́ jáde fún gómìnà lásán. Ẹ wo bí Liberty Stadium ṣe kú pẹ̀lú ẹ̀rín lẹ́nu àwọn ogunlọ́gọ̀ èèyàn.
Ah, kódà.
Ìyẹn ti fi hàn wípé Ọ̀rọ̀ àwọn olówó ti sú tálíkà.
ẹ̀rù bá àwọn èèyàn.
Àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n àrùn ti tálíkà mọ́ tiwọn. Bẹ́ẹ̀ ni, tó bá fi lè jẹ́ pé Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run gbà fún wọn, wọ́n di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa change face àwọn mẹ̀kúnnù, Alhaji. Kò ní jẹ́ pé àwọn tó ti ṣèjọba rí tẹ́lẹ̀ náà tún yàn sípò mọ́. Ẹ mọ̀jà gbàgbé bá ti ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n yan àwọn ambassador. Ẹ wo àwọn tí wọ́n yàn ní ambassador padà, Alhaji, àwọn ìyàwó gómìnà àná, àwọn tó ti bá wọn tó ti ṣèjọba ní PDP rí, àwọn tó ti ṣe mínísítà rí, àwọn ẹni wọ́n tún padà yàn sí ambassador, àwọn tó ti ṣe ètò Ìlú rí tó ti kówó jẹ, àwọn náà tún padà yàn. Graduate mélòó ni wọ́n yàn tó jẹ́ èèyàn tuntun tá a pé àyè nìyí o? Wọ́n ṣe mú wa ni pé ẹ kò ṣòṣèlú rí, graduate ni. Àwọn student, àwọn youth ṣe yàn mélòó la rí nínú àwọn ọ̀dọ́ tí wọ́n yàn? Kò sí. Ṣó bójúmu wípé ààrẹ yan àwọn ambassador, àwọn ìyàwó gómìnà àná ni wọ́n yàn, àbáwọn tó ti ṣe mínísítà tẹ́lẹ̀ ni wọ́n tún yàn? Ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n fi yé wa pé olówó ń ṣọ̀rọ̀ olówó, kí tálíkà máa ṣe ọrẹ ara wọn. Nígbà tó wá jẹ́ pé Ọlọ́run ti wá gbà fún Alhaji Oríyọmí Hamzat láti lè jáde nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji, ìdùnnú ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ayọ̀ ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Lóòótọ́ àti lódodo, ara wọn tí ó jáde pé kí ló mọ̀ tí ó fi darí wa nípínlẹ̀ Ọ̀yọ́.
Torí yẹn gan mo fẹ́ sọ pé wọ́tọ̀ fún àti pé tí ẹ ń tẹnu mọ́ ni pé à ṣé ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ wá dàbí.
Àwọn tó ti wá darí ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, kí ni wọ́n ṣe?
Ṣé bẹ́ẹ̀ yẹn kan la sọ pé ń display mọ́tò pé irú mọ́tò wo ni kò ń gbé jáde ká mọ̀ advice òun.
Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n ṣe? Àwọn tó ti wà mẹ́ta ti ṣe tẹ́lẹ̀, kí ni wọ́n ṣe? Ṣé wọ́n better yẹn tó jáde nísìnyí? Rárá. Ìsìn ló yẹ káwa mẹ̀kúnnù káwa jáde, káwa jà fúnra wa, kí wá ṣe pé ẹnu láàfin jà fúnra wa nìkan. Ẹ jẹ́ kí ìka wa, ìbò wa, ẹ jẹ́ kó count fún wa.
Ẹ máa share, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa ní orí ètò, ẹ máa share.
Ẹ jẹ́ kí ìbò wa, ìka wa, sọ̀rọ̀.
ìka wa, ìbò wa ká fi Sọ̀rọ̀.
Kì í ṣọ̀rọ̀ ẹnu nìkan láti sọ pé Oríyọmí ló lè ṣe, Oríyọmí ló lè ṣe o. Káwa padà sílé.
Jáde kí wọn náà dìbò fún.
Ẹ jẹ́ kí ìka wa, àwa mẹ̀kúnnù, kó jáde, káwa rí yàtọ̀ nú ayé wa. Tó bá dẹ̀ ti ibì kan ní Alhaji, nǹkan gidi ibì kan ló ti máa ń bẹ̀rẹ̀, kò lè bẹ̀rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà o. Tó bá ti wá lọ bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́,
pé ẹnìkan tí ó kàn jẹ́ pé ó ń ṣiṣẹ́ tiẹ̀ táwọn èèyàn ò fọkàn sí, tó dẹ̀ jáde fún governor, kó wá lọ dìbò, kó dẹ̀ wọlé.
yóò wá wà Yóò wá wà nínú ìtàn wípé bá ṣe ń pè Ìbàdàn ní the largest city in West Africa, yóò tún wá padà jáde nínú ìtàn pé radio presenter tó kọ́kọ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Á wà nínú ìtàn bẹ́ẹ̀. Tójú wo lẹ fi wo àwọn tó jẹ́ ipò wo lẹ rò pé àwọn tó jẹ́ àwọn olóṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ máa wà báyìí? Tá a bá ní ká wo ìpínlẹ̀ Ọ̀yọ́ sìn, lára àwọn tó jẹ́ pé ọkàn wọn ti balẹ̀ pé lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ni gómìnà kan, irú Minister for Power Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì, inú ẹgbẹ́ òṣèlú APC làwọn wà. Àwọn ni wọ́n gba ticket Accord yìí níjó ní nígbà tí wọ́n ní Senator Teslim Fọlárin disappoint wọn because àwọn believe pọ́n làwọn fẹ́ gba ticket gbà yẹn. Fọlárin tẹ̀lé Ọ̀ṣínbàjò, àwọn tẹ̀lé Tinubu. Ṣẹ̀dẹ̀ pé Ọ̀ṣínbàjò ló wà ní vice president gbà yẹn? So one way or the other, ticket yẹn bọ́ sọ́wọ́ Teslim Fọlárin. Instead kí Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì gbà fọlọ́hún, àwọn jà raburabu, wọ́n gba ticket Accord, but kò bọ́ sí. Ticket tí wọ́n gbà lọ́jọ́ sí ni wọ́n padà fún Oríyọmí Hamzat sìn. Now àwọn tí fọkànbalẹ̀ nínú APC. APC dẹ̀ rí, ẹgbẹ́ òṣèlú Tinubu ni. Now ipò wo lérò pé àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ipò wo lérò pé máa wà lọ́wọ́lọ́wọ́ tá a sọ
Ipò ìbànújẹ́ mo fẹ́ jẹ́ kán wà.
Ẹ fẹ́ kọ́ wọn pọ̀ bànú, kí ló dé? Ẹ ń jà tẹ́lẹ̀ ni.
Àjàlájì, ipò ìbànújẹ́ mo fẹ́ jẹ́ kán wà. Alhaji, nígbà tẹ́ sọ wípé nígbà tẹ́ lẹ́nìkan wà ní Minister of Interior,
Akínmọ́rẹ́mí Àjàsòrò yé Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Minister of Power.
Power, wọ́n fẹ́ parí tenure Minister of Power kan tó wà padà wálé tó wà di governor. Alhaji, oyè yìí kì í ṣòye ìdílé. Ká jẹ́ olórí kì í ṣòye ìdílé. Ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè kó náà ṣe. Ẹ jẹ́ ká rí ojú tuntun nínú òṣèlú tá à ń ṣe. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn ojú tá a ti ń rí náà ni. Nígbà tẹ́nìkan bá ṣe mínísítà tán, tó tún padà wálé pò tún dupò governor.
So ẹ rí i pé ẹ̀yin ò fi gbogbo ara nífẹ̀ẹ́ sí.
Ipò mínísítà tán wà yẹn, ǹjẹ́ kí náà ti padà wà deliver sí lẹ́gbà tán wà nípò mínísítà tán wà? Ẹ ti wà ní, wọ́n ti fún yín ní ministerial post, ẹ ti jẹ, ẹ ti yó, ẹ tún wá padà bọ̀ tún wá di governor.
Ẹ bọ̀ tí táwọn ń sọ ni pé ẹ governor ẹ gẹ́gẹ́ ló wù àwọn tẹ́lẹ̀, àìbọ̀ sí iná fi fún wọn ní mínísítà lókè.
Ẹni nígbà tí o ti bọ́ sí yẹn, Ọlọ́run ò gbà fún wọn ní pé kó bọ́ sí, kò sì lè bọ́ sí. Ẹ tó lọ ń gbà fún ẹyin náà, ẹ tó lọ ń gbà fún náà lórí Omi Hamzat tó dẹ ìjọ tó dẹ kéde ààrẹ, ẹ wo Liberty Stadium bó ṣe kún.
Ẹsẹ̀ gbèrò.
Pẹ̀lú ẹ̀rín lẹ́nu àwọn èèyàn, pẹ̀lú ẹ̀rín lẹ́nu àwọn èèyàn, látàrí pé ẹ̀ tó lọ ń fẹ́rẹ̀. Alhaji, díẹ̀díẹ̀, ọjọ́ kọ̀ọ̀kan ní Nàìjíríà ó da o, díẹ̀díẹ̀ ni o.
Àsìkò sì ti tó tí Nàìjíríà mọ̀dá láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Nígbà tí Alhaji Oríyọmí Hamzat tán bá jáde, tán dìbò tí Ọlọ́run gbà fún wọn, tán wọlé nípínlẹ̀ Ọ̀yọ́, tán change the face of politics nípínlẹ̀ Ọ̀yọ́, yóò ran ìpínlẹ̀ yòókù. Ara àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n máa ń wò pé ẹ jẹ́ fún wọn lẹ́ẹ̀kan máa ṣe.
Ẹ jẹ́ ká máa ṣe jàre, mi lè ṣe wàhálà.
Àwọn náà lè jáde wípé àsìkò tuntun, ẹ jẹ́ káwa náà jáde.
Pé ẹ̀wọ́ mi lè ṣe wàhálà jàre, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ ká sàmọ́ ṣe bó bá ṣe fẹ́ ṣe.
Torí a rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó jẹ́ wípé, Alhaji, àwọn ọ̀dọ́ tó ń rí political science ní school, tó mọ̀ nípa òṣèlú gidi, tó dẹ̀ jáde tó jẹ́ pé wọ́n ní pé àwọn bàbá tó wà mẹ́lòó kúkú ń ṣe ẹ̀já lọ jókòó.
tí wọ́n mọ̀ nípa politics gidi, Wọ́n kú ní fún wa láyè, ẹ jẹ́ àfi wọ́n lẹ̀ jàre.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Irú àwọn former governor Ọ̀ṣun State, bàbá Bísí Àkàndé, wọ́n ní post l'Àbújá. Ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àwa dàbí pé ṣé àwọn bàbá yìí nìkan lọ́lọ́run dálé ayé fún ni?
Bàbá àwọn bàbá over 70, 80 years, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ tán ti rú governor rí, wọ́n tún ní post l'Àbújá. Ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? A dẹ̀ láwọn ọ̀dọ́ tí ọpọlọ wọn pé, irú àwọn bàbá yìí tó jẹ́ pé ó yẹ ká lọ máa sinmi sílé, ká máa tọ́jú àwọn ọmọ ọmọ ni, ká máa bọ́ ọmọ ṣeré ń ta, àwọn náà sì ń jókòó sọ́fíìsì.
Ẹ máa bá wa ṣí gbogbo ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa.
Báwo ni Nàìjíríà ṣe fẹ́ dágbà tí àwọn bàbá 70, 80 tó sì wà nínú post pé àwọn ṣì ń darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ máa share, ẹ máa share, ẹ máa share.
Torí ẹ̀ làwọn ọ̀dọ́ ṣe dìdàkudà, torí pé ọ̀dọ́ ti ríra wọn pé bá a kú lọ léèwé tá a parí náà, kò sí nǹkan kan tá a fẹ́ mú jáde. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá jẹ́ kí Alhaji Oríyọmí Hamzat bá wọlé, ó máa change the face of politics, á change ojú òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́.
So personally, tán bá bí yín léèrè, ẹ̀yin gangan nífẹ̀ẹ́ sí k'Oríyọmí ó wọlé?
Bẹ́ẹ̀ni. Alhaji, inú mi dùn sí i, torí ẹ̀ ṣe bí pé àwọn olóṣèlú àwọn olóṣèlú pé Ipe pò làwọn máa wà, mo ní pò ìbànújẹ́ làwọn máa wà.
Ẹni pé tí mo bí yín, òun kọ́ lẹ dá mi lóhùn. Ṣé ẹ Èyí tí mo bí yín ni pé ipò owó lẹ́rù pé àwọn olóṣèlú máa wà o?
Ẹ
Ẹ tí ẹ sọ ipò tí wọ́n wà.
Ipò ìbànújẹ́ ni.
Irọ́, ẹ wá ẹ̀yin òwúlẹ̀ sọ̀pọ̀ tán wà, ẹ wá ní ipò ìbànújẹ́ lẹ́fẹ́ kan wà.
Ipò ìbànújẹ́ mo fẹ́ jẹ́ kan wà.
Ẹ nítorí pé ẹnìkan ò kí ń jẹ kílẹ̀ ò fẹ́.
Ẹni kò kí ń jẹ́ kílẹ̀ fẹ́. Ẹ̀gbọ́n ti ṣe mínísítà, wọ́n tún padà bọ̀ wálé wá ṣe gómìnà. At the end of the day, ìrọ́nà látùmú jáde, ẹ wàá parọ́ fáwọn yẹn pé ẹ ṣe lè ẹ ṣe tó, kò sí nǹkan kan tẹ́ ẹ máa ṣe.
Ó túmọ̀ sí pé bí Oríyọmí Hamzat ṣe jáde báyìí,
Bẹ́ẹ̀ni.
àwa tá a máa da inú bo ìpolówó yẹn á pọ̀ o.
Alhaji, yín tí mo ṣe rí, téèyàn bá jáde pé òun fẹ́ díje fún gómìnà, ara àwọn tí ó sọ, "Ah, àwọn náà kùtù ni wọ́n tún wá kó wa jẹ."
Àwa tá a máa polówó. Wọ́n ẹ ṣàfihàn.
Ṣùgbọ́n ẹ tẹ́ bá rí tó bá jáde tó sọ wípé Alhaji Oríyọmí Hamzat ò lè ṣe, ọ̀tá ìlú ni. Alhaji, ọ̀tá ìlú ni, torí tá a bá ṣàwò lọ wò bọ̀ lórí ètò tó ń ṣe, a rí àìmọye tó ti ran àwọn èèyàn lọ́wọ́.
Àbí bí o tiẹ̀ lábẹ́ bí ti wulẹ̀ kó mọ, kò sẹ́ni tí ó lóun ọ̀jẹ̀ ń bẹ̀.
Lábẹ́ bí tí wù kó mọ. A rí bó ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́, a rí bó ṣe ń jà fẹ́tọ̀ àwọn ọmọ ènìyàn, kì í ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ nìkan. Àwọn tó máa rí pé wọ́n gbé ìṣòro wá síbẹ̀ tó jẹ́ pé bóyá bí ọ̀rọ̀ bí ìyànjẹ,
Tọrọ lọ́rọ̀ tí
Alhaji Oríyọmí Hamzat, wọ́n fi tiwọn sílẹ̀, wọ́n á gbé ọ̀rọ̀ lọ́rọ̀.
Ó tiẹ̀ ti mọ gbogbo gbàtà wà rédíò Nàìjíríà, òun mọ́ láìkí etí gbogbo àwa presenter yìí kú ò bá lè tẹ́rí sí.
Ẹ wo tìgbà Timothy náà, wọ́n jáde.
Òun mọ́ ń láyà láti mọ tẹ́rí sí nǹkan bẹ́ẹ̀.
Wọ́n jáde tó jẹ́ pé
Ọjọ́ kan lẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ ń sọ̀rọ̀. Ah, wọ́n ní Oríyọmí láyà gan o, wọ́n ní nǹkan mi yóò ṣe báyìí làwọn olóríyọmí mọ́mọ́ kò bá mi ọ̀gá kò sí nǹkan kan ṣẹ́rẹ́ tí ò bá ti bẹ̀rù.
Orúkọ wọn ti ń rò wọn, Orí Yọmí.
Ẹ tí ò bá ti bẹ̀rù ọlọ́pàá ń bọ̀, ṣẹ́rẹ́ bá ti lè bẹ̀rù jù, kò ní lè take a risk. But ẹni tó bá ti mọ̀ pé lẹ́yìn risk ìsídà kò lose tàbí kò gain, bí risk ṣe máa wá nìyẹn. O lè ṣe kó jẹ lọ, o dẹ̀ lè ṣe kó já sẹ́wọ̀n gbà mí. Ẹ̀rọ pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá yẹ pé ó lọ sẹ́wọ̀n, a lọ sẹ́wọ̀n òmíì pé èèyàn ò lè ṣoríire. Ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ju Oríyọmí ti rí nípa ọ̀rọ̀ à ń lọ ẹwọ̀ ẹ̀wọ̀n tàwọn ọmọ kéékèèké last year, ẹ̀wọ̀n lẹ́sùpá fẹ́ pín oúnjẹ fáwọn èèyàn.
Wọ́n fẹ́ lọ ṣe àánú náà ní lánú dìbí mọ́ wọn lọ́wọ́.
Ṣùgbọ́n lọ́n tó dẹ̀ sọ pé ọdún tó bá tẹ̀lé, ó máa padà jẹ́ ọdún ayọ̀.
Alhaji, àwọn ẹgbẹ́ yòókù, APC, PDP, gbogbo wọn ni o. Ẹ jẹ́ kí àwa ọ̀dọ́, àwa mẹ̀kúnnù, ẹ jẹ́ ká fi yé wọn pé nípínlẹ̀ Ọ̀yọ́ o, wọ́n ṣeré wa ni.
Pé kí àwọn èèyàn máa sọ fún ẹ pé wọ́n ṣeré wa ni.
Káwọn mẹ̀kúnnù, káwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àti mẹ̀kúnnù, ẹ jẹ́ káwọn ẹgbẹ́ yòókù mọ̀ wípé nípínlẹ̀ Ọ̀yọ́ o, èrè ilẹ̀ ṣe wa. Accord làwọn máa dìbò fún Alhaji Oríyọmí Hamzat ni. Kì í dẹ̀ ṣe pé a ní pé kẹ́rì òfin torí pé wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n ká lè change face òṣèlú, ojú òṣèlú ìlú.
At least At least.
Ẹ jẹ́ ká rí ojú tuntun.
At least lára nǹkan tí ó jẹ́ pé ó wà lọ́kàn mi Pé ńgbà tí n bá darapọ̀ mọ́ campaign ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ bá rí fọ́tò kan tí Oríyọmí yà ń gbà kan, orí rẹ̀ báyìí àfi bí iṣu báyìí ló ṣe rí. Ọjọ́ iṣu, orí ẹ̀ dàbí orí iṣu báyìí. Ìyẹn ni pé ní time tó ya fọ́tò yẹn, oúnjẹ palaba ìyà.
Palaba ìyá.
Èyí tí mo wá fẹ́ fàyọ ni pé ẹni tó ti jẹ̀yà, ó máa mọ àǹfààní bí ìyà ṣe ń jẹ èèyàn. Tó bá wá ra àwọn tí ìyà ń jẹ, definitely yóò mọ bí yóò ṣe á tètè mọ̀ pé ah, ìyà ò dá o.
Alhaji, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ gómìnà náà ni wọ́n ti tọ́yàwó rí o.
Lóòótọ́. Ah, ẹranko wa lẹni tó bá ti tọ́ yàwó rí tó tún fìyà jẹ àwọn aráàlú.
Alhaji, ọ̀pọ̀lọpọ̀ wọn náà lẹ́ranko. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà ti tọ́yàwó rí tán, wọ́n á dénú gbàdúrà tán, wọ́n á gbàgbé mẹ̀kúnnù.
Ah, ìyẹn.
Alhaji, mélòó ni wọn ló lè sọ wípé àwọn olówó bíi tàwọn ló jáde wá dìbò fáwọn táwọn fi wọlé?
Ah, kò sí o, kò sí o.
Tán bá ń jáde lọ kàpé, sáwọn olówó ni wọ́n ń rí èrò tí wọ́n ń tẹ̀lé wọn ni.
Ah, olówó kì í jáde dìbò.
Ṣùgbọ́n tán bá wọlé tán, àwọn ọmọ wọn, ìyàwó nìkan àtàwọn ẹbí náà máa ń rántí. Tá a bá wo, mo sọ wípé kéèyàn kẹ́ ká tó lè rí pé ẹni yìí ó tọ́ láti jẹ́ olórí, ǹjẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ìgbésẹ̀ wo ló tiẹ̀ ti ń gbé tẹ́lẹ̀.
Kí làwọn nǹkan tó ti ń ṣe bọ̀?
Kí làwọn kan tẹ́lẹ̀ ti ṣe bọ̀ tó lè jẹ́ kẹ́ni ẹ jẹ́ olórí? Mo yẹ sọ pé mélòó la fẹ́ kànú nǹkan tí Alhaji Oríyọmí Hamzat ti ń ṣe, bóyá lórí rédíò ní, bóyá tí kì í ṣe orí rédíò ni. Ìyẹn farahàn wípé ẹni ó ṣetán láti gbọ́ tara lù ú, ẹni ṣetán láti jẹ́ lídà gidi. Irú ẹni tó ń ṣe mínísítà tó máa padà wá sílé láti wá ṣe gọ́vnà, òdo la máa yóò padà jára lù náà ni.
Àwọn dem promise with heaven and earth pé.
Ẹ bí àwọn olóṣèlú ṣe máa promise heaven and hell náà nìyẹn.
APC tí wọ́n yẹn.
Alhaji, mo fi ń dá yín lójú, tí Alhaji Oríyọmí Hamzat tó máa bẹ̀rẹ̀ campaign, wọn ní sọ pé àwọn òṣèlè, àwọn òṣèlè ìtẹ̀yìn bá ti ń ṣe tẹ́lẹ̀
PDP. A ti mọ̀yàn lára.
Yìí tí ó mọ̀ yàn lára ni.
A ti wà nú ẹ̀jẹ̀ pé ah.
Èyí tí ó mọ̀ yàn lára ni pé n táwọn bí nílò rè, n táwọn bí nílò rè, n tó tọ́ sáwọn bí lélẹ́yìí. Ṣùgbọ́n gómìnà mélòó ló ń ṣe é? Ẹ wo gómìnà Ṣèyí Mákindé ń gbà mí tó máa sọ̀rọ̀ ń gbà mí báyìí, wọ́n ti gbàgbé pé àwọn mẹ̀kúnnù tẹ̀ ń sọ̀rọ̀ burúkú sí ni wọ́n dìbò fún yín.
Àwọn ò mọ̀ ní gbàgbé, ah, mẹ̀kúnnù òde ní gbàgbé o.
Ọ̀pọ̀lọpọ̀ alájẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gómìnà tó wà ń bẹ lónìí ni tó máa ń sọ̀rọ̀ padà jáde báyìí, wọ́n ti gbàgbé pé àwọn olówó bíi tí kọ́ ló dìbò fún yín tẹ́ fi wọlé, àwọn mẹ̀kúnnù náà ló dìbò fún yín, àwọn mẹ̀kúnnù náà lẹ́ ń fi bí palẹ̀ ń fi yà jẹ.
Tásìkò bá dẹ̀ tó tó, àwọn náà lẹ́tún máa pèpè kan tó máa bọ̀ wá tó sínú òrùn.
Ó ní mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé gómìnà mélòó ni ọdún parí tí wọ́n ṣe àyájọ́ ètò kan kalẹ̀ pé láti pín oúnjẹ fáwọn aráàlú?
Kan jàǹfààní ẹ̀.
Ṣé bí oúnjẹ yẹn làwọn Oríyọmí Hamzat fẹ́ pé àti olórí Naomi tó di ibi mọ́ wọn lọ́wọ́.
Naomi tó di pé akọlura ẹni wọ́n tẹ àwọn kan pa.
Ṣé bí tán ṣe ebi iṣẹ́ ìjọba ni wọ́n gbà, ṣé bí ìjọba ló yẹ kó máa ṣe? Ìbọ̀rọ̀ kan ló ń jáde recently tí wọ́n sọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún ní 50 million, ṣe 50 billion, táwọn sọ pé 30 ni, àti 30 àti 50. Ǹjẹ́ àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí gbà yẹn, ta lẹ ti fi ràn lọ́wọ́?
Ẹ mọ apá ibi tí ẹ tún lọ yẹn, gómìnà ní kò ṣe 50 billion.
Ṣùgbọ́n 30 ni.
Wọ́n ní 30 billion ni. Ẹ wá gbọ́, ẹ wò gbàtọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, gómìnà ò dẹ̀ lówó yẹn fún kankan.
Wọn àdẹ sọ kankan pẹ́.
Wọn dẹ̀ tún nǹkan yẹn ṣe.
Wọn àdẹ sọ kankan pẹ́ pé owó báyìí ti di.
Ṣé ẹ jẹ́ pé tó bá ti lọ tún gbogbo kinní yẹn ṣe, wọ́n lè ní àà ebówó yẹn náà ni mo ná.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tún ibi tí nǹkan ti ṣẹlẹ̀ sí.
Ibi tí nǹkan ti ṣẹlẹ̀ ṣe.
Tí ò bá wá jẹ́ ìbínú tí Fáyọ̀ṣe ẹnìkan kan ò gbọ́ nípa
Fáyọ̀ṣe fi sọ̀rọ̀, ẹ ti rí ara kan tá ẹ ti rí ara kan tá à ń sọ bá Aláàjì.
Ìbínú tí Fáyọ̀ṣe fi sọ̀rọ̀ ló tú àṣírí owó yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ṣe é pé gómìnà ò jáde pé à my good people of Oyo State o, president, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Bàbá Fáyọ̀ṣe tí wàá sọ débi pé evidence wà.
Wọ́n ti ẹ̀ gbé jáde, kódà wọ́n post ẹ̀.
Wọ́n gbé jáde bẹ́ẹ̀ nípa evidence rẹ̀. So Aláàjì,
Làwọn bá dé, wọn ní irọ́, kò ṣe 50 30 ni o.
Pé 30 so Àti 30 àti 50, kí mẹ̀kúnnù gbọ́rùn kan báyìí, ǹjẹ́ ṣé mẹ̀kúnnù máa dùn sí?
Billion. Ẹlòmíì ò gbọ́rọ̀ owó yẹn báyìí, yóò dákú lọ gbọ̀ngàn ni. Àti ṣẹlẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí yẹn, president ṣe pé ẹ lọ́ọ́ fi tù wọ́n nínú, Kán lè fi tó nǹkan wọn ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ lọ fi tú wọn nínú, bẹ́ẹ̀ ni.
Ẹnìkan kan wà láti gbà tán ti gbowó yẹn, ẹnìkan kan ò dẹ̀ gbọ́ wípé irú owó bẹ́ẹ̀ yẹn wọlé.
Mo sọ wípé àìmọye gómìnà táwọn náà ti jẹ̀yà àríwá dénú ọlá tán, ìwé ẹranko náà wà ń padà wù, ìwà ìbìkítà ọmọ ẹ̀dá náà wà ń padà wù. Ṣérù kan báyìí tẹ̀yìn bá gbọ́, ṣénú yẹn ó dùn sí gan pé àà Ibà la dìbò fún wọn tán débẹ̀. Ìka wa, ìka ìdìbò wa ló change life gbogbo wọn.
Òun ni.
Ló change life wọn àtìyàwó àtàwọn tó ń kó wọn lọ sí Amẹ́ríkà.
Ṣe bọ́pọ̀lọpọ̀ náà ṣe bọ́n yáwó ṣe campaign.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó wá dìbò fún yín, nínú ebi, nínú ìyà ni wọ́n wà.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Làwa ṣe ń rọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá.
Pé àsìkò dá tiẹ̀ mọ̀ tán ń pariwo tiyín lélẹ́yìí o.
Nílé lóko lẹ́yìn odi.
Tiyín lélẹ́yìí, ẹ̀yà àdìbò.
Ẹ jẹ́ ká gbárùkù ti Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ ká fi ìka wa, ariwo wa, gbogbo tá a bá lè ṣe, ká fi gbárùkù tì wọ́n. Ẹ jẹ́ ká change face of Ọ̀yọ́ State pé èèyàn tuntun la gbé wá láti wá jẹ. Kí ṣáà tó bá ti jẹ gómìnà tẹ́lẹ̀ àbí tó bá ti jẹ mínísítà tán ti yó tán lókè l'Àbújá, wọ́n á tún wá wálé padà pé àwọn tó wá ń jẹ gómìnà lé wa lórí.
Tán tún gbẹ́kùn dé pé ó tún yà tó fẹ́.
Torí owó tán máa pín fún wa.
Wọ́n dẹ̀ lórí méjì.
Owó tán máa pín fún wa làwa máa gbàǹgbà yẹn. àti ìyẹ̀tọ̀ wa nìyẹn o.
Èló tiẹ̀ ló Àní.
Ṣùgbọ́n àwa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ ìjà rí pé campaign ti ẹ̀ bẹ̀rẹ̀ gan, Oríyọmí Hamzat ò pín owó fún wa o. Ẹ mọ̀ ìjà ti torí owó káwọn sọ pé ẹ̀tọ́ tẹ́ bá wọn àwọn olóṣèlú yòókù tẹ́ bá pínwó, ẹ gbà owó yín ni.
Kẹ́ ẹ náà.
Ẹ gbà kẹ́ ẹ ná, ẹ wà bẹ́tẹ̀, kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ fi ra nǹkan lọ́lé, owó yín ni. Ṣùgbọ́n tásìkò ìbò bá tó, dá tiẹ̀ mọ̀. Alhaji Oríyọmí Hamzat ní tiwa. Ó lọ́rẹ́ mẹ̀kúnnù, ó ní bàbá mẹ̀kúnnù, ó ní ìyá mẹ̀kúnnù, ó lọ́mọ mẹ̀kúnnù, ó lọ́rẹ́ mẹ̀kúnnù.
Ẹ wo ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí tá à ń gbé yẹ̀wò ni pé ìjáde tí Oríyọmí jáde gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọ̀dọ́. Ẹnìkan tiẹ̀ ń sọ fún mi pé à ṣé ọ̀dọ́ ni? Mo ní à, ọ̀dọ́ ni. Ẹ má mọ̀ rò pé torí pé bóyá ọ̀gá ọ̀dọ́ gidi ni o, kò ṣe pé àgbàlagbà o. Jíjáde tó Oríyọmí jáde gẹ́gẹ́ bí ìkan nínú àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn ò fọkàn sí pé ó lè jáde, ṣùgbọ́n gbọ́ jẹ́ pé orí ló máa ń fìyàn jẹ ọba, orí ló dẹ̀ máa ń fìyàn sí ipò. Ipò tọ́lọ́run bá ti léèyàn máa dé, olúwa ẹ̀ máa débẹ̀. Jíjáde tí Oríyọmí jáde kó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí i pé ah ah, ẹrù àgbàre.
Alhaji, ẹrù àgbà báwo ni?
Ṣùgbọ́n tá a bá wo
Alhaji, ẹ̀jọ̀ gbọ́dọ̀ mẹ́rin lẹ́nu o, tẹ́ bá pe ipò gómìnà lẹ́rù àgbà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó ni president Senegal?
Etí mo fẹ́ sọ, kódà ẹ ti bá mi parí ọ̀rọ̀.
Alhaji, ọmọ ọdún mélòó ni president Senegal?
Oríyọmí ìṣẹ́gbẹ́.
Alhaji, ọmọ ọdún mélòó ni president France?
Oríyọmí ìṣẹ́gbẹ́.
Ọmọ ọdún mélòó ni wọ́n?
So tí ọ̀dọ́ bá lè jáde, ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ó máa change face, ó máa change faces gbogbo ìpínlẹ̀ tó ṣẹ́kù.
Gbogbo ìpínlẹ̀ tó ṣẹ́kù, Alhaji.
Ẹlòmíì gan tó jẹ́ ọmọ aláìní nǹkan kan tí ò léèyàn, tó bá ti lórúkọ láti pull kínní yẹn, àwọn tí ó máa náwó wọn á ti sọ̀rọ̀ àǹdẹ̀ pé wò ó, fèlè lẹ̀ fún mi, àwa máa bẹ gbélé, fèlè lẹ̀ fáwa, àwa máa ṣe lè fún ẹ, ìwọ lọ fọkànbalẹ̀. So ní kókó, káwọn èèyàn dá tiwọn mọ̀. Àwọn tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, àwa ò ní kẹ́ ẹ mọ̀ṣẹ́ ẹgbẹ́ òṣèlú yín o. Ẹ̀yin dẹ̀kọ́ là ń bá sọ̀rọ̀ o. Àwa ń bá àwọn tó jẹ́ mẹ̀kúnnù tó fẹ́ dìbò, àwọn là ń bá sọ̀rọ̀ pé tó bá dásìkò ìdìbò yẹn, kán try kí wọ́n gbìyànjú láti dá tiwọn mọ̀, kán mọ́ tẹ̀lé ẹnu, torí ẹni tó bá tẹ̀lé ẹnu olóṣèlú onítọ̀hún á kàn sọnù ní o.
Bẹ́ẹ̀ni o. Ẹ má jẹ́ àtẹ̀lẹ́nu, torí APC wọn á padà kó wá látàbújá, wọn á máa pín owó. Owó yín ni kẹ́ ẹ gbà, owó tán jẹ yín, wọn á fún yín díẹ̀ nú ẹ̀, kí ṣe gbogbo, torí wọn lè fún yín lówó yín tán.
Èyí tí máa fẹ́ béèrè ni pé ìpàdé tí gómìnà Ṣèyí Mákindé lọ ṣe pẹ̀lú Tinubu, mo fẹ́ béèrè èrò ọkàn yín lórí ẹ̀, torí tẹ́ ẹ bá wo body language àwọn fọ́tò tí ó padà jáde nínú ìpàdé tí wọ́n ṣe, mo fẹ́ kẹ́ ẹ gbé wa débẹ̀, kí làwọn ìwòye àti àfojúsùn yín pẹ̀lú ọ̀rọ̀ náà.
Thank you. Ìwòye mi àti Ibi tó yé mi dé, ẹ ṣeun Aláàjì. Ó ní interview tí mo wò ní Arise News, àwọn tó bá wò wọn á mọ̀ tí mo ń sọ, tí wọ́n lọ interview Governor Ṣèyí Mákindé ní State House. Governor wa sọ̀rọ̀ kan bẹ̀ wípé nígbà tí Nyesom Wike àti gbogbo àwọn táwọn wà l'Àbújá ní meeting, wípé gbogbo wọn dẹ̀ sọ wípé àwọn gbọ́dọ̀ dúró láti ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà Ṣèyí Mákindé làwọn go against ẹ̀, wípé ẹni tá a ti ṣiṣẹ́ fún ṣe àtúgbọ́dọ̀ ṣiṣẹ́ fún ni ìṣèbáwọn náà lè stand, àwọn náà lè dá dúró láti du ipò náà. Wọ́n sọ lára àwọn interview tí wọ́n grant wọn nígbà yẹn. Mo dẹ̀ mọ̀ pé irú ọ̀rọ̀ tó sọ ńgbà yẹn, a máa rá àwọn tí wọ́n ti Káwọ́ sókè jọ́sẹ̀ mọ́lẹ̀ pé ẹ̀hẹ́n tí gómìnà Ṣèyí Mákindé la máa ṣe báyìí. Wọ́n ti láwọn lè dàdúró, wọn bá wọn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe. Ṣùgbọ́n lánàá òde òní, ìpàdé tí gómìnà Ṣèyí Mákindé tó lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe l'Àbújá, ó máa ṣàwọn èèyàn káyéfì, Aláàjì.
Ó máa ṣe wọ́n kàyéfì.
Kò dé kó jọ gbogbo wa lójúmọ́, látàrí pé ní tó bá ti mú irú odidi ẹgbẹ́ PDP tí wọ́n fọ́ yànnàyànnà, tó yẹ pé àwọn kan sá
Àfi bí ìgbà tí ẹ́ńjìnì mọ́tò fọ́ tó bàjẹ́.
Àwọn kan sá lọ ADC.
Àwọn kan sá lọ APC.
Àwọn kan sá lọ APC. So tí irú nǹkan báyìí bá fi lè ṣẹlẹ̀ Nàìjíríà, kò yẹ kí lílọ tí gómìnà Ṣèyí Mákindé lọ sí Àbújá, kò yẹ kó jọ wá lójú. Àti ìbẹ̀lú ẹ̀ka ti mọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé, àwọn ò jà fún ẹ̀tọ́ aráàlú, wọn jà fún mẹ̀kúnnù, àwọn ń fight fún position àtàwọn ni. Ipò làwọn ń lé lọ. Wọ́n ti mọ̀ pé tẹ́nu àwọn ní gómìnà Ọ̀yọ́ State ó ti tán. Gómìnà Ṣèyí Mákindé, bá a fẹ́ bá a kọ̀, ministerial post náà ń lé lọ.
Ok, bọ̀ wọ́n wá láwọn ò lè darapọ̀ mọ́ APC torí wọ́n padà bí wọ́n gbà tí wọ́n jáde pé ṣé wọ́n máa jọ ẹgbẹ́.
Aláàjì, ẹ̀yin nìkan ní kẹ́ ẹ dá tiyín mọ̀.
Ajẹ́ pé ká pé kí n dá tèmi mọ̀ ni Oríyọmí Hamzat ní káwọn yẹn dìbò fún.
Ẹ̀yin nìkan kẹ́ ẹ dá tiyín mọ̀. Tí olóṣèlú bá ń sọ wípé àwọn ò ní join party kan lónìí, àwọn ò ní join lọ́la, ibi tó bá ti ń sọ yẹn, tí bottle water bá wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ mú mi kẹ́ rẹ̀ ń gbẹ. Torí tá ń sọ yẹn kò dénú àwọn olóṣèlú.
Lásìkò tí wọ́n ń sọ yẹn.
Ọ̀rọ̀ òṣèlú náà sọ jáde lẹ́nu.
Ẹ bọ̀ sí ojú òǹtí wọn ni tó bá dìgbà tí wọ́n wá join, kí náà máa padà sọ fún wa?
Aláàjì, ọ̀rọ̀ òṣèlú ó yàtọ̀ sí ọ̀rọ̀ aráàlú. Ọ̀rọ̀ aráàlú, ẹ̀ sọ tó ń dun aráàlú lọ́kàn. Ọ̀rọ̀ òṣèlú, èyí táwọn ń lé làwọn mọ̀ sọ nínú òṣèlú. Aláàjì, tó bá dọ̀la tí Ẹnjìnà Ṣèyí Mákindé tó máa jọ yẹn gbé APC, kò ní í jọ mí lójú. Gọ́vnà Fubara, ebi PDP náà wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ebi PDP náà ti jẹ́ gọ́vnà, ṣùgbọ́n nísìn ìbò náà wà, APC ni wọ́n padà wà. Aláàjì, àìmọye governors tó ti padà defect lọ sí APC, tó jẹ́ pé PDP ni wọ́n ti dìbò fún wọn tán fi wọlé. Tẹ́bá tábà ráwọn olóṣèlú tó ń sọ wípé mi ò ní lọ pátì mi lónìí, mi ò ní cross lọ́la, irọ́ ni o.
So wọ́n sì lè cross.
Aláàjì, wọ́n máa cross, torí tá a bá wo body language bẹ́ẹ̀ ṣe sọ́n tòótọ́ àti picture àti gbogbo ẹ̀ l'Àbújá yẹn, ó ti fi hàn wípé gómìnà Ṣèyí Mákindé lọ forí balẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tẹ́ bá fọwọ́ tún bọ́ ọmọ wí, ẹ fọwọ́ Mo ti dé o.
Ẹ fi tòsì fà mọ́ra.
Wọ́n máa ṣiṣẹ́ fún gọ́vnà Tinubu, wọ́n á lọ sí APC látàrí pé àwọn náà ń lé ministerial post.
Bó ṣe wáyé. So lédè kan nípìnlẹ̀ Ọ̀yọ́ báyìí, ẹlẹ́ẹ̀fẹ́ káwọn ẹgbẹ́ òṣèlú tó kù, ẹlẹ́ẹ̀fẹ́ kan sí nínú ìfọ̀kànbalẹ̀.
Inú ìbànújẹ́ náà máa wà, Alájì.
Ṣé
Alájì, èpè kan torí pé wọ́n ti bọ ọ̀pọ̀lọpọ̀ ní ọkàn jẹ́. Alájì, inú ọ̀pọ̀lọpọ̀ òdùn.
Wọ́n ti bá ọ̀pọ̀lọpọ̀
Wọ́n ti bọ ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn jẹ́. Mínísítà tó ń padà bọ̀ ní Ọ̀yọ́ sí látọ̀ ají gómìnà, constituency wọn, àdúgbò wọn, èèyàn mélòó náà ti, mi ò sọ gbogbo Ọ̀yọ́ State o, ládùúgbò tó ti bí wọn, ládùúgbò tó ti jáde, Alájì.
Àwọn àpẹẹrẹ tẹ̀ mú wáyé, àpẹẹrẹ tó lágbára ni.
Tábà ní àtọpinpin yẹn pé ok o, bàbá pẹkẹlẹ mẹ́sọ̀, àdúgbò tó ti jáde, ẹ jẹ́ ká tó àdúgbò yẹn lọ.
Pé kí nìkan tí wọ́n ṣe síbẹ̀.
Èèyàn mélòó náà múnú ẹ̀dùn ládùúgbò, kí náà ṣe sádùúgbò wọn?
Ah, ṣé ẹ̀gbọ́n majority wà tó yẹ pé àdúgbò tán ti bí wọn gan, wọn ìsábà lọ síbẹ̀ mọ́.
Alájì, tá à ń sọ náà nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ onírà àdúgbò tán ti bí ẹlòmíì.
Kí náà wàá ṣe sádùúgbò látọ̀ àti pé àwọn fẹ́ to ìlú?
Ẹ wo àbúrò mi kan bẹ̀, Sodiq ló kọ ẹ̀. Àbúrò mi dáadáa ni. Ìgbà tá à ń gbá bọ̀ káàkiri ládùúgbò, tá a báwa ṣe ń kí ìdẹ̀fẹ́ sọ tí mo tún kiri ìsìnlẹ̀ tó máa folúwẹ̀ ṣe yẹ̀yẹ́ yìí ẹ́, but
Ẹ ìparọ́ náà, Alájì yẹn máa ń sọ.
Ẹ mọ́ tì mí lédè kan, Sodiq náà kiri. Àbúrò mi dáadáa ni Sodiq Adédìjì.
Àgbẹ̀sọ́gẹ́ bá a ṣe máa ń kiri ẹ kọ́kọ́ sọ tẹ́lẹ̀.
Ẹ̀yẹ pé mi àtàwọn tèmi àwa ń kiri ìfẹ́ sọ tá à ń kiri, àwa ti mọ̀ bọ̀ fẹ́ kọ́ tẹnu mi jáde mọ́. Sodiq Adédìjì.
Adédìjì.
Àbúrò mi dáadáa ni. Ibi tí mò ń lọ ni pé òun náà ti gbégbá federal rep lọ́ndà Accord yìí náà. Sodiq Adédìjì, òun náà ti gbé igbá, òun náà fẹ́ ṣe federal rep ní ọ̀ndà ẹgbẹ́ òṣèlú Accord yìí náà. Ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni wípé àdúgbò tá a gbé, Tèmi ti kiri.
Mọ́ínmọ́ín.
Bó ṣe lókà tó yẹn, ọmọ yẹn rí i pé Ilé ẹ̀ tí ó wà láwọn Bódìjà kò ń gbé bẹ́ẹ̀, inú kọ́lọ́kọ́ yẹn ló ń gbé.
ó ṣe nǹkan kan síbẹ̀.
Nínú 7 days, ó kéré tán, ilé ẹ̀ tó wà kọ́lọ́kọ́ yẹn, ibẹ̀ ló máa ń stay sí láàárín àwọn èèyàn tó fẹ́ ṣèjọba lé lórí. Á dẹ̀ béèrè kí ló ń ṣe wọ́n, bí ibi tó máa gbé bọ́ọ̀ sí, àwọn tó máa béèrè nǹkan tó ń ṣe, àwọn tó ń ṣe eléyìí fún. So Sodiq Adédìjì, ó máa ń make sure pé òun ó wu òun lọ́kàn láti ṣe federal honourable ní zone yìí àtàwọn zone mi. Ó wá ń gbé àárín wọn, ó jókòó tì wọ́n pé tó bá ń ṣe yín, Ó jọ ń ṣe wá ni.
ó jọ ń ṣe wá ní. Bẹ́ẹ̀ni.
Ó ní mo rántí débi ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn pé ẹni tó bá lọ pe olóṣèlú mi pé àdúgbò tó ti jáde, kí ló ṣe síbẹ̀, èèyàn mélòó ló múnú ẹ̀dùn?
tó ti jáde, ǹjẹ́
Èyí ló jẹ́ kí n
A sọ̀rọ̀ ìlú tó ti jáde, àdúgbò tó ti jáde, kí ló ṣe sádùúgbò tó múnú ẹ̀dùn? Ó tọ́ ni, Aláàjì.
Òun ló jẹ́ kí n.
Àwọn kan báyìí báyìí báyìí.
Mr Adéwùmí wọ́n ti wọlé. Akí Mr Adéwùmí pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà.
Àwọn kan báyìí báyìí ló jẹ́ kí a máa wò kó tó di pé àmúrò olóṣèlú tá a tẹ̀lé. Irú Nàìjíríà tá a wà lọ́jọ́ tòní,
Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò.
kò yẹ ká máa wàásù fún wa mọ́. Ó yẹ ká ti mọ owó tó yàtọ̀ tó sí i. Ibìkan dẹ̀ láti ń change ẹ o, ibìkan láti máa ń bẹ̀rẹ̀ láti túlù ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run ti ṣe tán láti tu àwa mẹ̀kúnnù nínú. Ọlọ́run ti ṣe tán láti nu ẹkún ojú àwa mẹ̀kúnnù ni. Ọlọ́run ti ṣe tán láti change life àwa mẹ̀kúnnù ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó dẹ̀ máa wú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí.
Torí orúkọ Ọ̀yọ́ padà ro Ọ̀yọ́, Ọ̀yọ́ State pay síta ni. Á dẹ̀ wú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí. Torí ọkàn tèmi balẹ̀ pé tí Alhaji Oríyọmí Hamzat bá wọlé, Alhaji, wọ́n máa create iṣẹ́ fáwọn èèyàn.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́.
Wọ́n máa create iṣẹ́ fáwọn èèyàn, wọ́n máa empower àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́. Mo mọ̀ pé empowerment scheme ó máa pọ̀ nínú iṣẹ́ tí Alhaji Oríyọmí Hamzat fẹ́ ṣe, iṣẹ́ tó yẹ káwọn gómìnà máa ṣe nìyẹn.
tó jẹ́ pé gbogbo alábúlé sábúlé lábúlé lábúlé.
Lábúlé Iṣẹ́ wọ́n á pèsè iṣẹ́, wọ́n á pèsè irinṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn táwọn gómìnà sí ò lè ṣe. Ẹ lè ṣe oúnjẹ gan, ẹ lè pín fáwọn èèyàn níjọ́ ọdún. Èyí tó máa ń dùn mí jù táwọn gómìnà máa ń ṣe, tó dẹ̀ yẹ kí wọ́n stop láti máa ṣe ni tó àti dìgbà Christmas, ẹ bá máa ṣe Christmas carol, ẹ wà mọ invite àwọn tó wá ń ṣe ìpolówó ẹ̀ mọ́ ní special IV. Tó bá ní IV, Ò lè wá.
ò lè wọlé. Àtọ́ wá jẹ́ àtọ́ jẹ́ ìyà kankan tán tẹ̀ ká wọn ní láǹfààní àti wọlé.
Wọ́n wá parẹ́, wọ́n á kọ "strictly by invitation".
Ah, ọ̀pọ̀lọpọ̀ yín o.
Ìyàwó gómìnà ṣe carol program o, strictly by invitation.
Ṣé strictly by voting wà?
Ṣé àwọn tí wọ́n wà ń bẹ̀, ṣáwọn ni wọ́n dìbò fún yín gbà tẹ́ wọlé?
Ṣé strictly by voting ìjọ wà nígbà tí wọ́n ń dìbò?
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àtọ̀dọ́ ni o, àti bàbá ni, àtìyá ni o, àtẹ tó ti tó láti dìbò, kì í ṣe ká sọ pé a fẹ́ dìbò nìkan. Ẹ jẹ́ ká lọ register orúkọ wa láti gba káàdì ìbò, ká ní káàdì ìbò, ẹ jẹ́ ká dìbò fún Alhaji Oríyọmí Hamzat.
Kẹ́ ẹ fi ìbínú fi ìbò sọ̀rọ̀.
Mo lè fi mo fọkàn tèmi balẹ̀ pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n máa ṣe dáadáa. Wọ́n máa change face ìpínlẹ̀ Ọ̀yọ́. Á wá jẹ́ kó ran gbogbo ìpínlẹ̀ yòókù yìí pé kìí ṣe àwọn olóṣèlú tó ti wà ń bẹ́ẹ̀ tá ti ba ayé ìlú jẹ́ náà ní ká tún máa dìbò fún.
Á jẹ́ kó rọ àwọn èèyàn lọ́rùn láti máa fi ìbò sọ̀rọ̀.
Láti máa fi ìbò sọ̀rọ̀.
Ah, àṣé tá a bá dìbò dáadáa, àṣé.
Aláwọn graduate wa tó jẹ́ wípé wọ́n ti parí school, wọ́n dẹ̀ mọ̀ nípa ká tùlù ṣe, ṣùgbọ́n kò sáyè àti jáde gan, ìbẹ̀rù ní fún wọn. Ṣùgbọ́n ètò mú Alhaji Oríyọmí Hamzat jáde yóò mú confidence báwọn èèyàn pé àwa náà lè jáde.
Ẹlòmíà jáde. Àní mo ti rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń padà ń jáde lọ́ndà Accord yẹn náà pé ah, pé ntẹ́ni fi jáde yìí.
Tá bá lè jáde láti dìbò tí májìbò yẹn pọ̀ tí Alhaji Oríyọmí win, ó máa change gbogbo face ìpínlẹ̀ yòókù. Ẹ má jẹ́ ká mọ sọ fún wa mọ́ pé dandan ní APC ló gbọ́dọ̀ wọlé, dandan ní PDP ló gbọ́dọ̀ wọlé níbìkan.
Kò sí, kò gbọ́dọ̀ sí dandan kan bì kan pé dandan.
Kò gbọ́dọ̀ sí dandan kan bìkan. Àwa náà gbọ́dọ̀ lè ṣe fúnra wa. Àwa náà gbọ́dọ̀ lè ṣe fúnra wa. Ọ̀nà tá a fi lè ṣe náà ni dá tiẹ̀ mọ̀, àti ti dá tiwa mọ̀. Alhaji Oríyọmí Hamzat, ẹ jẹ́ ká dìbò fún wọn. Àìtí sọ pé àbíkẹ́ ronú báwọn fẹ́ ṣe gómìnà gan, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tó ti ń gbé dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́.
Tó lóṣèlú kan bá wá rí pé òun dìbò, òun ò wọlé, wọn á ní ṣe wèrè lẹ́kùn ebó ni.
Bóyá látòrí rédíò ni o, àbílí Gbogbo ibi tó bá ń lọ, a rí gbogbo iṣẹ́, gbogbo ipa tán ti kó.
So kò dẹ̀ sí pé bóyá olóṣèlú kan lórí méjì.
Rárá.
Ṣé gbogbo àwọn Yahaya Bello sórí méjì náà ni?
Mo sọ wọ́n láti pé àwọn gómìnà tó ń tẹ̀ ṣọ̀tẹ̀ sórí wọn ni.
Ẹ wo ẹ̀ta níbi wá lè rí pé mọ́tò wo ni kò ń lò láàárọ̀.
Kó ló láàárọ̀.
Èmi gan ó dùn mí.
Alhaji, bí Dino Melaye ṣe máa ń post picture, fídíò lójoojúmọ́ nìyẹn.
Ah, lóòótọ́, èmi ò rí rí.
Ojoojúmọ́ ni. Àwọn tó bá wà lórí rédíò tó bá padà pé wọlé, bóyá wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ mi àbí wọ́n lè já mi pé Dino Melaye ojoojúmọ́ tó bá ti já, àfi tó bá travel tí ó sì ní Nàìjíríà ló kù.
Ó tó máa ń ṣó rẹ̀ ní Dubai.
Ṣùgbọ́n tó bá ti wà nílé o, wọ́n á kọ́ so palọ̀ bó ṣe ń jáde bọ̀. Wọ́n á máa fídíò wọn ẹnìkan, bóyá tó ń fídíò wọn yẹn, bóyá ibi àárọ̀ ń pa gan tí ó ti mọ tọ̀sán tí ó jẹ.
Lóun fúnra rẹ̀.
Wọ́n á fídíò wọn dé, wọ́n á máa ṣó mọ́tò lọ.
Àgbàlagbà.
Wọ́n bá oríṣiríṣi Benz, Rolls Royce, gbogbo ẹ̀.
Owó ìlú.
Tas owó ìlú.
Owó ìlú ẹ tó fi wá láwọn lójú pé ẹ wo.
Torí pé ìṣèjọba lọ́ndà PDP, owó olùtọ́ kó jẹ nìyẹn o.
Ó mà ṣe o. Ẹ̀yin aráalé tó, ẹ jẹ́ kí a taari yòókù sí ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká gbọ́ èrò ọkàn tiyín náà lápá ọ̀dọ̀ tiyín, báwo ló ṣe rí? Ẹ kí ni nǹkan tẹ̀yin ní sọ pẹ̀lú ìjáde tí Oríyọmí jáde pé òun fẹ́ dìbò ní ọdún 2027? Ó ti gbé ìgbésẹ̀ yẹn, a dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti fi ìfẹ́ hàn already ní ìta fi ń wò pé.
Wọ́n rí gbèsè yẹn gbé dátì ẹ̀ mọ̀.
Bàbá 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 Rakatu.
Wa barakatu.
Bàbá Rakatu bí àṣà Tinubu. Ẹ káàbọ̀ sórí ètò.
Àkúrọ̀lẹ̀ àwa nìyẹn, ẹ kú jẹ́ táyé bọ̀bọ̀, mo kí yín o. Aláàjì, mo kẹ́ iná ẹ ṣe.
Àsìkò ayé bọ̀bọ̀ jẹ̀ láwọn rí yín jímọ̀ lẹ́nu.
Aláàjì.
Ah, apá ibi táyé bọ̀bọ̀ lọ yẹn, apá abẹ́kọ́, apá òkè làwọn lọ, sáìdì ọ̀nà apá òsì ẹlẹ́mí gbà.
Ṣé ẹ ti gbọ́ nísìnyí?
Ṣé ayé bọ̀bọ̀ ń parọ́ ni?
Mò ń wo fìlà wọn lọ́lọ́ọ̀kan bóyá àwọn náà wá wojú ẹ̀, wọ́n wá rèmí náà o.
Ẹ ṣeun.
Àwọn náà rí fìlà tí yín náà, bàbá Rakatu.
Àkùṣe àkùṣe àtàrọ̀.
Àwa nìyẹn.
Àwa ni.
Ẹ̀gbà mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí ìyá ẹgbẹ́, mother general, mother of the nation, rich lolly mama, mo kí yín o, ẹ ṣé gan o. Ìyá táyé ṣe, mo kí yín. San, mo kí yín o. Senior prophetess Mama J, mo kí yín. Mọ́mí wa Kinaland, mo kí yín. Ìyálóde, ìyá Èkìtì, yányán one, yányán two, grandma àfin, grandma àwọn boys, ìyá àwọn boys àti mọ̀jẹ́ náà, mo kí yín. Alhaji Verona tata America, mo kí yín o. Jagun, Samaja, everybody, mo kí gbogbo ilé. Ẹ̀yin tí mi ò rántí dárúkọ, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi, kì í ṣàfojúdi o.
Ẹ ṣeun.
Ah, ká wá padà wá sílé báyìí.
Ká padà wá sílé.
Alhaji, ṣe rí ètò tẹ́ gbé wálé ní, in fact, ó dùn mọ́ mi nínú púpọ̀ jù. Ìgbà tí mo rí Alhaji Oríyọmí Hamzat ní Liberty tí wọ́n announce governorship, ó dùn mí pé mi ò ń ṣọmọ Ọ̀yọ́. Ó dẹ̀ dùn mí pé bí mi bá tiẹ̀ ṣọmọ Ọ̀yọ́, pé Ọ̀yọ́ kọ́ ni mò ń gbé, kálọ́yọ̀ ni mò ń gbé ni. Ah, ó ní bí mi ò ṣe lówó tó, bí mi ṣe mọ̀yàn tó, at least ní àbẹ̀tẹ̀ tiwa náà, ó ní movement tó yẹ káà náà take. Bọ̀ bọ̀jú gbogbo ẹ̀ lọ, màá rọ gbogbo ọmọ Ọ̀yọ́ lápapọ̀, Ọ̀yọ́ State, ká má fi ẹ̀tanú àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí táwọn ará bí tí fi ń kó wa jẹ kó má jẹ́ kí ó tún jẹ wá lọ́tẹ̀ yìí. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, Aláàjì o. Ṣe rí ní gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tá a ní Nàìjíríà, Yorùbá ni mo bẹ̀rù jù.
Yorùbá.
Àwọn náà ń pè ní máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Ṣe rí kí Alhaji Oríyọmí Hamzat kó tó di pé wọ́n announce pé wọ́n fẹ́ lọ fún governorship, ẹ wo adúrú iṣẹ́ ribiribi tí wọ́n ti gbé ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní Nàìjíríà, because kì í ṣe Ọ̀yọ́ nìkan ni wọ́n ti ń settle issue, ni wọ́n ti ń bá àwọn ará ayé dá sí problem wọn. Kò ń ṣe Ọ̀yọ́ State nìkan, from any state lọ́ ti ń wá tó dẹ̀ ń bá wọn yanjú sí ìṣòro ayé wọn. Now, ó di gómìnà mélòó, ó di mínísítà mélòó, ó di sẹ́nẹ́tà mélòó kó dé pé kó tó wọ orí oyè tó dé yẹn, ipa tí Alhaji Oríyọmí Hamzat kó, wọ́n ti kó rí, ó di mélòó? Ẹ máa kà á fún mi.
Now, tọ́ba wá rí àwọn kan tó wá lọ jókòó síbì kan pé àwọn tí a rí rí tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu dúdú náà fi ń kó wa lómi ọbẹ̀ jẹ lápàdà lọ dìbò fún tó bá wọlé, màá tún bẹ̀rù Yorùbá sí lẹ́ẹ̀kan sí i.
Dìbò fún.
Nítorí pé ibi tọ́rọ̀ tó tọ̀rọ̀ bá dé, ẹ jẹ́ ká bára wa sọ. Ibi tọ́rọ̀ yìí dé dúró,
Ká sọ ọ́.
Ká bára wa sọ.
kò yẹ kí Alhaji Oríyọmí Hamzat, kò yẹ kí wọ́n ní problem rárá láti wọlé. If possible, unopposed ló yẹ kó jẹ́. Kó yẹ pé ìjọba máa fi la second gan, ẹ wò ó, láàárín Ọ̀yọ́ sí Ìsẹ́yìn ló máa jẹ́.
Ó jìnnà síra wọn, ó jìnnà síra wọn.
Gan. Ṣùgbọ́n Yorùbá, ah, mo bẹ̀rù Yorùbá, but nítorí wọ́n fi mí lọ́kàn balẹ̀ ni pé ṣe rí Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti ṣiṣẹ́ yẹn lẹ̀ ní àìmọye ọdún sẹ́yìn. Ṣé wàá rí ọkọ wà ní òṣèlú, ọ̀tọ̀ ní politics, ọ̀tọ̀ ní movement. Ṣe rí àwọn tó bá padà wọn lólóṣèlú, tó bá rí ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé tó wá ní movement, wọ́n máa ń bẹ̀rù ẹni yẹn. Because movement lágbára ju politics lọ. Irú Alhaji Oríyọmí Hamzat sí, movement làwọn ní, orúkọ wọn ti rinlẹ̀ already. Ìwọ̀nba assignment kéékèèké ló kù tó máa kọ̀ ṣe, because kò síbi tẹ́ máa dé ní ìgboro Ọ̀yọ́ lénìí, káṣẹ̀ kọ́kọ́ ká fi Nàìjíríà as whole ní ìgboro Ọ̀yọ́, kò síbi tẹ́ máa dé ìgboro Ọ̀yọ́ lénìí tẹ́ bá dárúkọ Alhaji Oríyọmí Hamzat kọ́kọ́rọ́ alátẹ, orúkọ yẹn ti pave way already. That's what we call movement. Tó bá ń gbọ́ jáde ẹ̀ mọ̀, Ọ̀yọ́ ń pè ẹ́, movement ni. So àwọn olóṣèlú tó kù, èmi ní PDP ní o, èmi ní APC ní o, ẹsẹ̀ wọn á máa mì báyìí, wọn kò lè sọ síta, ọkọ̀ akin náà máa ṣe, wọ́n á dẹ̀ máa wá gbogbo ọ̀nà láti frame ẹni yìí àbí láti ṣe nǹkan kan àbí ìkejì tó máa fi tàbùkù wọn. Bẹ́ẹ̀ mo yẹn sọ pé Yorùbá, Ọ̀yọ́ in general báyìí, ẹ jẹ́ ká sun oorun mẹ́ta tọmọlúwàbí sùn. Ẹ jẹ́ ká tiẹ̀ dán wò ló bìyọ̀ kẹrẹ́, ẹ jẹ́ ká tiẹ̀ dán tàwọn eléyìí náà wò ná, ká dán Alhaji Oríyọmí Hamzat, ká dán wọn wò ná, ká wò bóyá rere ni àbí rere kọ́. Ṣé rí ọ̀rọ̀ tí àyìnbó máa ń sọ, mo ti ń rí i pé ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ ní Nàìjíríà yìí. Tá a bá fẹ́ kó dáa, ẹ jẹ́ káwa youth náà ká máa dìde. Àwa irú Alhaji Oríyọmí Hamzat sìn, activist ni wọn. Irú Sowore, activist ni. Irú Very Dark Man, activist ni. Mo wá fẹ́ rọ Comrade Ọmọyẹlé Sowore kó má lọ yan kó má lọ yọ kíní kan níbi tó ti ga, kó wálé. Mi ò mọ̀ bóyá ọmọ Ọ̀yọ́ ni Sowore àbí ọmọ mìíràn kékeré, ìṣọmọ ilẹ̀ yìí, bóyá ọmọ Ọ̀ṣun àbọ̀mọ Èkìtì yá ni mo mọ̀ kó máa jẹ́.
Oǹdó làwọn ti wá.
Kó má lọ sí presidency, kó bẹ̀rẹ̀ láti governorship bí Alhaji Oríyọmí Hamzat ti bẹ̀rẹ̀, kó náà bẹ̀rẹ̀ ńbẹ̀, kọ́wọn náà wá party kan tí kò ṣe APC, kọ́wọn náà start movement tiwọn náà. Tabari àwọn activist yìí tó
Ṣe bá lẹ́gbẹ̀ẹ́ tiwọn, wọ́n lẹ́gbẹ̀ẹ́ tiwọn lọ́tọ̀, AAC.
Ẹ̀hẹ́n, káwọn náà bẹ̀rẹ̀ láti governorship, kó má lọ láti president, ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, ká máa tó bọ̀ láti sàlẹ̀. Ẹ mọ̀ gidi ẹ̀ máa fẹ́ kọ́lé náà, foundation yẹn máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So táwọn náà bá pull ground yẹn, táwọn náà dá tiwọn lẹ̀ ní Ondo tọ́jẹ́ Alhaji Oríyọmí, òun náà ṣe tiẹ̀ nìbàdàn, lọ́yọ̀ State, kí irú bẹ́ẹ̀ dàpọ̀ yẹn náà, kóun náà jáde ní state, tóun náà jáde, kóun náà pull ground ńbẹ̀. Tabari àwọn activists ẹ pé wọ́n lẹ́nu lọ́rọ̀ ní Nàìjíríà yìí, ní state bíi mẹ́fà tó jẹ́ youth ni wọ́n, tó jẹ́ activist, ẹnu wọn rànlẹ̀, Alhaji, tó bá win election yẹn, Nàìjíríà máa mì. Nàìjíríà máa mì.
Toró ó máa jẹ́ kí ìyàtọ̀ rẹpẹtẹ wà nínú òṣèlú.
Àpẹẹrẹ pé Bẹ́ẹ̀ ni, àpẹẹrẹ pé ìlú ti fẹ́ dà nìyẹn. Ṣùgbọ́n tá a bá kàn jẹ́ activist, tá à ń jàfẹ́tọ̀ ọmọ èèyàn, táwa náà tí a wọ́ sípò agbára tí a ti lè lẹ́nu lọ́rọ̀, iṣẹ́ yìí ò ní jáde. Náà irú Alhaji Oríyọmí Hamzat sí, táwọn nìkan bá tiẹ̀ ṣe tó wọlé báyìí nísìnyí, ẹrù ẹ máa pọ̀ lọ́dún wọn, because wọ́n á tún fẹ́ mú wọn sáàárín ni, wọn ò ní jẹ́ kí iṣẹ́ wọn yọ. Kọ́rọ̀ yẹn má lọ dàbí ọ̀rọ̀ Tinubu àti Ọbásanjọ́ níjọ́ kìíní àná tí wọ́n fún wọn lálókéṣọ̀n. Alhaji, ọ̀rọ̀ mi ń yé yín?
Ó yé wa.
Bọ̀ tá bá ríru irú wọn bẹ́ẹ̀ yẹn bíi mẹ́ta mẹ́rin nípò governor, ó máa nira fún any president tó bá tiẹ̀ wà ń bẹ̀ ń gbà yẹn. And again, Mò ń rí àwọn post advert Obi àti Kwankwaso pé wọ́n fẹ́ match. I don't know how true is this, but tó wáyé pé lóòótọ́ ni pairing yẹn ló wà tó dẹ̀ ti sílẹ̀, Alhaji, 2027 APC, à ń bẹ lọ́n fún wọn lórúkọ wọn báyìí o. Wàláì tàláì, tó wáyé pé pairing yẹn o tó bá stand.
Because ibi tí Kwankwaso bá wà, ibẹ̀ ni El-Rufai Kaduna wà.
Tí Kwankwaso gbà láti jẹ́ Ah, ẹ mọye ìbò tí Kwankwaso rí ní Kánò ní last election ni.
Wọ́n wà ní dúró ní ADC náà.
Mílíọ̀nù ẹ̀ ló pọ̀ ju gbogbo state lọ.
ADC náà ni.
Àtìkù bá.
Ìyẹn tí àgbà àyà Àtìkú ọba tó ló ń fẹ́ ṣe.
Àtìkù ti sọ pé òun fẹ́ dúró, Alájí o.
Tó bàjẹ́ nìyẹn, ó bàjẹ́ fún wọn nìyẹn tátìkù bá fi ló ń fẹ́ lo ticket yẹn.
Àtìkù ti declare pé sẹ́pọ̀ òun máa dúró, òun máa stand for presidency ní ADC.
Ṣẹ́rí tí ẹ Pairing tí pairing Òbí àti Kwankwaso bá work, tí wọn ò dàrú, tó work bẹ́ẹ̀ yẹn, ẹ wò, tó bá sọ pé ó ti lọ fún APC 2027.
Then ayé wọn bàjẹ́ nìyẹn. Àwọn akẹ́pàdà sí padà ní àwọn méjèèjì.
Kò sọ pé tó fẹ́ dá sí.
Bẹ́ẹ̀.
Kò sọ pé tó fẹ́ dá sí. So next year yẹn, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ ńlùú yìí tẹ́ pé bóyá dáadáa ni o, bóyá ìdàkejì ẹ̀ ni o.
Tọwọ́ Ọlọ́run ló wà.
Á milẹ̀, Aláàjì, ẹ̀ríran wò, á milẹ̀. But Alhaji Oríyọmí, ìyẹn ti sí lágbọ́rọ̀ Ọlọ́run, because ntọ́lọ́run ti lọ́wọ́ sí, tọ́lọ́run ti parí ni. Tọ́lọ́run gbogbo àwọn pẹ̀kẹ́lẹ́ mẹ́sì gbogbo, èmi ò mọ̀ wọ́n rí, mi ò rí àǹfààní wọn rí. Eléyìí ò sọ pé ọ̀rọ̀ gíní ẹ̀yin tí pírẹsidẹ́ntà lẹ̀ lè lanu sọ̀rọ̀ tán, àwa máa sọ. Ọkọ̀ ìjólówó ni ìgbà tí Ṣèyí Mákindé náà fẹ́ wá gbà yẹn ní first tenure ẹ̀ tó wá, tó gbé tí ò wọlé, tájúmọ̀bí náà tó lulẹ̀, tó àwọn aráyà pariwo ẹ Ṣèyí kíní kan lójú àánú. Mo sọ fún wọn, mo ní olóṣèlú kọ̀ọ̀kan ò lójú àánú. Wọ́n pariwo ti lówó ẹ̀ tẹ́tẹ́lẹ̀, kò sí kan tó fẹ́ fowó Ọ̀yọ́ ṣe.
Òótọ́ ni.
Mo ní tó bá ti lówó ẹ̀, kí ló wá dé di governorship?
Àbí o, kò yẹ kó wà.
Kí ló wá dé owó òlù? Tó bá ti lówó ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ìwọ̀nba owó tó níyẹn máa fi kópa kan lára àwọn àdúgbò tó wà kọ́ mọ̀ pé yẹ̀sì olókan wà mí báyìí. For you to be a rich man, a wealthy man, kó wá sọ pé o tó fẹ́ lọ sínú òṣèlú, o lè ní ẹ́, o ní nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀ ni.
Owó náà sì kún.
But irú orí ẹ̀ náà gbà tí sìn, ẹ ti rí kó tó 15 years ago, ó ti ń ṣe bọ̀, ó ti ń gbé ẹrù tí ó yẹ kí a whole president of state máa of country máa ṣe ní Alhaji Oríyọmí ti ń gbé single-handedly over 15 years ago. Ọrùn ò dẹ̀ wọ́, ó dẹ̀ ń ṣe, Ọlọ́run fún ṣe. Now tí ló ní bẹ́ẹ̀ bá wá di governor of a state, Alhaji, kí lè rò pé ìlú yẹn máa dà? And one thing about àwọn state yìí, ó kàn dùn mí pé mi ò láǹfààní àti máa jẹ́ bí adviser àbọ̀wọ̀n kìíní kan fún àwọn governor yẹn ni. Ṣé rí láti generate owó sí state, ó easy gan, but mi ò mọ adviser tó máa ní, bóyá wọn ò kàwé ni àbí wọn kì í rorí.
Ó lè ní wọ́n.
Ṣé ní irú Ọ̀yọ́ State, there are so many things. Kí ni Lagos State fi ń la every state nínú ọrọ̀ ajé? Ṣé ní agencies, creation of agencies ó help state a lot when we talk about revenue. Tẹ́ bá wá sí Lagos State sí, ẹ mọ agencies tí Lagos State ní. Ṣé mọ revenue tí each agency tó ń generate? Tó yẹ lè máa rí pé òṣìṣẹ́ Lagos State lọ́dà Lagos State government ọ̀ ń jẹ wọ́n lówó because wọ́n ti ṣiṣẹ́ yẹn lẹ̀. Ẹ wọ́n yóò ṣòfò ẹ̀ yóò sì kí irú Alhaji Oríyọmí Hamzat tọ́lọ́ bàbá wọn ṣe tó wọlé, kọ́ wá ṣe títí dọ́bà sí Ògbómọ̀ṣọ́, kí wọ́n ṣe two lane, kọ́ wá ṣe overhead bridge sí àwọn ibi tó mọ̀ pé àárín ìlú tó jẹ́ express, kọ́ ṣe overhead bridge sí ibì kankan nísẹ̀yìn náà, kọ́ ṣe sísẹ́yìn káàkiri káàkiri tó jẹ́ under Ọ̀yọ́ State, nínú Ìbàdàn kọ́ ṣe, nínú ìgboro Ọ̀yọ́ kọ́ ṣe, kí wọ́n wá yan agency kọ̀ọ̀kan tí a máa wá mójútó overhead bridge yẹn, pé ẹni tí ò bá ti sọdá, tí ò bá ti gun bridge yẹn o, ó ní fine tó máa mú, ó níbi tí kò máa ó ní court tó máa gbé wọn lọ, mobile court tó máa gbé wọn lọ, wọ́n á dájọ́ wọn, ẹ̀sùn ẹ̀ṣẹ̀ wọn, wọ́n á jẹ́ kó mọ̀, fine wọn wá san. Tẹ́ máa fi wo kíní yẹn lóṣù, ẹ wo etí agency yẹn máa create under àpò state government. Tó bọ̀ pákó kó overhead bridge àkọọ́lẹ̀, wọ́n á yàgbẹ́ sórí ẹ̀, wọ́n á ṣe àwọn yàrá, kò sámójútó, kò sí maintenance.
Ẹ̀kọ́ ẹni ẹlẹ́fẹ́ kó overhead bridge nítorí ìmọ̀tara ẹni nìkan, owó tẹ́fẹ́ fi kó jẹ. Overhead bridge tí ò wọ́ ti 100 million, ẹ̀ book 1 billion fún.
Ẹ ṣeun, ẹ ṣeun, ayé kò tó.
So nǹkan tí ìlú yìí nídìí nìyẹn. Alájẹ ṣègùn, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun, ayé kò tó.
Ẹ ṣeun wá o, ẹ ṣeun, ẹ ṣeun, ayé kò tọ́.
Ẹ rí i pé ẹlẹ́gbàgbà sọ̀rọ̀.
Wọ́n sọ, wọ́n sọ.
Ilẹ̀ Ilẹ̀kùn rẹpẹtẹ.
Ilẹ̀kùn. Ilẹ̀kùn, ilẹ̀kùn, ilẹ̀kùn.
Torí pé téèyàn bá ní ká wo ọ̀rọ̀ àwọn olóṣèlú,
Àtúmọ̀gbà tá a sọ̀rọ̀ burúkú jáde.
Oríṣiríṣi onígbèsè tán gbé. Ẹ rí i pé tẹnìkan là ń sọ̀rọ̀ mọ́tò, tẹ́ ẹ bá padà rí tẹlòmíì, ọ̀tọ̀ ní nǹkan tó wọ́n máa ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn kan ń kó rọ kàṣì pamọ́ sínú ilé, owó àdè máa bàjẹ́ mọ́nú ilé.
Oríṣiríṣi. Ẹlòmíì àkówó báyìí, ó sá lọ sókè òkun tiẹ̀ nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa yẹn, wọ́n tún wá rí i pé táwọn máa ti jàjà wọlé báyìí, wọ́n ti rí i rí bẹ́ẹ̀ pé àwọn ti dé ọ̀run wọn nìyẹn. Wọ́n tún wá gbàgbé tó dìbò fáwọn táwọn fi débẹ̀.
Ah, ó sì ó burú jáì.
Àwọn owó tó wá ń rí ń bẹ báyìí, ìgbà náà pé àwọn fẹ́ kọ́ ọmọ, ìgbà náà pé àwọn máa fẹ́ lọ sí school ní yunifásitì ní Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ sọ pé yunifásitì tó dẹ̀ ń sọ rèé, á jẹ́ yunifásitì ìlú òyìnbó.
Ìlú òyìnbó. Nígbà náà pé àwọn á transfer wọn lọ sí ìlú òyìnbó, kó àwọn kan máa lọ sí yunifásitì ń bẹ.
Ah.
Àwọn tí wọ́n wá dìbò fún yín.
Hello.
Ẹ mà káàbọ̀ sórí ètò, alájà.
Ẹ káàárọ̀. Ẹ káàsán.
Àwa nìyẹn.
Akújí lẹ́nì ẹni wá ṣọ̀pọ̀.
Àmín.
Ẹnẹ ṣàlàáfíà lẹwà. Ah, ètò tẹgbẹ́ wálé ni ó ní agbára.
Àdúpẹ́.
Mo ti expect ẹ̀ láti ìjọ Monday, mo ti expect ẹ̀. Nígbà tí Oríyọmí wà ní tí wọ́n ṣe kínní ẹ̀, mo wà ní láìpẹ́. Kódà ilé kéwú ló yẹ kí n wà lájì. Mo tan TV báyìí ní láìfù ni. Mo dẹ̀ wà nílé kéwú, mo ń fẹ̀gbẹ́ kan gbọ́ nǹkan tí àáfàá ń sọ. Mo dẹ̀ ń fẹ̀gbẹ́ kan wo òkè. Nígbà tó yá, mo tiẹ̀ kọ́kọ́ pa kíní ilé kéwú, mo kọ́kọ́ kúrò lórí ẹ̀ náà, Zoom yẹn, mo kọ́kọ́ kúrò lórí ẹ̀ ni. Nígbà tó Oríyọmí fẹ́ sọ̀rọ̀, ẹ wò ó, ó ní agbára, dúpẹ́ fọ́lọ́run. The only thing tẹ́mi kọ́kọ́ fẹ́ sọ ni pé àdúrà báyìí ni ká máa fi ran Oríyọmí lọ́wọ́. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tó kọ́kọ́ ń sọ Ọ̀yọ́ ń pè, Ọ̀yọ́ ń pè é. Èmi gan against ẹ̀ pé àwọn olóṣèlú ìṣòro, ẹni tí ò mọ̀ nípa òṣèlú, tí ò mọ̀ nípa òṣèlú. But nígbà tó máa fi díjọ́ Sátidé, Aláàjì, ah, kábíyèsí ọba àánú. Mo ní ìyọ̀kọ̀dẹ̀ ló start Ọ̀yọ́ ń pè é yo. Ẹ wo bí ayé ṣe gbà á. Ó ní pé ẹni tí Ọlọ́run bá ń fẹ́, òun lọmọ ènìyàn ń fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mo ní ìyá àti bàbá tó bí Oríyọmí, wọn kú oríire. Ah, àtẹ̀yìn tẹ́jẹ́ fámílì Oríyọmí náà, ẹ kú oríire.
Àwa nìyẹn o.
Ah, oríire ńlá gbáà ni. Ọlọ́run ẹlẹ́dàá kó wá jẹ́ kí iṣẹ́ náà kó wá ṣe láṣeyọrí, káwọn èèyàn jẹ́ kó ṣe láṣeyọrí.
Àmín. Àmín.
Àmín. Àmín.
Ọlọ́run kó gbà fún.
Àmín.
Àdúrà báyìí la máa fi ràn lọ́wọ́ pé kí Ọlọ́run ẹlẹ́dàá tó bá gbà fún, kọ́lọ́run wa bá ṣe, torí Ọlọ́run ló ń ti ẹ̀dá lẹ́yìn. Òun náà dẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ pé ohun tọ́lọ́run bá sọ fún òun tóun ṣe àdúrà òun, gbogbo nǹkan tọ́lọ́run bá ní kóun sọ jáde lẹ́nu lòun máa sọ. Nǹkan tọ́lọ́run dẹ̀ ní kó sọ jáde ló sọ. Ó dẹ̀ ṣàlàyé fún wọn pé òun ò lówó, òun ò sọ pé òun fẹ́ wá jẹ o, ẹ̀yin lẹ́ pé ń o, òun ti ṣe part tòun ń sìn yín o, ẹ̀yin aráàlú náà kẹ́ wá ṣe part tìyín. Part tiwọn ní pé kán jáde, kán dìbò, kán gba káàdì ìdìbò. Ládẹ̀ tí ń gbọ́ báyìí lórí ṣókàn wá lórí kinní ẹ̀ láti ń gbọ́ táwọn èèyàn ti wá ń fẹjọ́ sùn pé àwọn èèyàn ti ń jáde, wọ́n ti wá ń béèrè lọ́wọ́ wọn pé kíní voters card wọn, wọ́n fẹ́ empower wọn lórí voters card. Kí ló ń gba voters card fún? Wọ́n wá gbà, wọ́n á yọ gbogbo information wọn kó ń bẹ̀. Wọ́n ní pé tó bá ti wá débi tán ti máa dìbò, kòròfo ló wà ń bí àwọn èèyàn nílé tẹ̀ka, wọ́n ti dìbò fẹ́ lómi, wọ́n ti fi kìnìún wọ́n lọ ń jáde gan sí yín o. Gbogbo àwọn ọlọ́jà náà ti ń sọ, torí mo sì gbọ́ lórí kí lorúkọ ẹjọ́ Wednesday, orí kọ́kọ́rọ́ alátẹ̀jọ́ Wednesday, torí mi ò kì í miss program. Èmi ni ṣókàn wá ni o, èmi ni kọ́kọ́rọ́ alátẹni, èmi ni alábàárò mi, mẹ́tẹ̀ẹ̀ta yẹn mi ò kì í miss ẹ̀. Mi rí bó ṣe lè rẹ̀ mí tó, màá sì gbọ́, mo lè gbọ́ kí n tún fi sùn lọ, màá tún continue níjọ́ kejì. Ṣó ti yé yín? Àdúrà lókùtà máa fi ran Oríyọmí lọ. Nínú àwọn governors wa, mélòó nínú àwọn governors wa, àbí nínú àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n wà ní kó tiẹ̀ wà ní ipò tó ga nínú ipò olóṣèlú, mélòó nínú wọn ló rán ọmọ lọ sí school, ló dìídì gbé ọmọ méjì péré ló sọ pé òun fẹ́ sponsor lọ sí school? Ẹ mọ iye ọmọ tí Oríyọmí rán lọ sí school ni.
Àwọn tó sì tó tún ṣe ń sọ ní ẹnujọ́ mẹ́ta yìí, tó tún fún wọn pé ẹ tètè wá gba kí lórúkọ ẹ wọn o, torí pé kẹ tètè lọ wọlé school. Ọmọ 100 ní Ọ̀yọ́, ní state kan ní Ìbàràpá, òun fún wọn 100, òun fún wọn scholarship. Ta ló lè ṣe, Alájí? Olóṣèlú mélòó ló ṣe é?
Àbí?
Àbí ní ọmọ láti primary school títí wọ yunifásitì tó bá fẹ́ kàwé dé, olóṣèlú mélòó ló ń ṣe, Aláàjì? Olóṣèlú mélòó ló ń ṣàdẹ̀ lólóṣèlú? Ẹ wo lẹ́nu ìgbà tó níjọ́ kinní tó lọ lọ́hùn, ó bọ́ sórí kinní, àwọn èèyàn kan gbé gàrí wọn, ó lóun òṣòṣèlú o. Ìgbà yẹn kò tí ì sọ pé òun máa ṣe, kò tí ì sọ pé òun ò ṣe. Ó dẹ̀ tún sọ fáwọn èèyàn pé òun kọ́ wá bínú tóun bá disappoint wọn. Kí á lèèyàn kan ti pè láti Canada ló ń sọ wípé kò gbọ́dọ̀ disappoint àwọn, ó gbọ́dọ̀ ṣe òṣèlú. Ọlọ́run kò ṣe àánú fún wa. Ọlọ́run tó mọ̀ ọ́n mọ̀ ní kí Oríyọmí jáde, Ọlọ́run náà la máa bẹ̀ pé kó bá wa dúró tì, kó ṣe àṣeyọrí rẹ̀.
Àmín, àmín.
Àdúrà gidi la máa fi ràn lọ́wọ́, torí gbogbo àwọn náà la rí nǹkan tó ti gbé ṣe. Gbogbo wa la rí nǹkan tí Oríyọmí ń gbé ṣe. Gbogbo wa la rí. Kí Ọlọ́run ẹlẹ́dàá kó tì lẹ́yìn, kí ẹlẹ́dàá ìyá àti bàbá ẹ̀ kó tì lẹ́yìn.
Àmín o.
Ọlọ́run kó dúró, kó wà pẹ̀lú. Àdúrà ló kù báyìí sùn, àdúrà ló kù tá a máa fi ran Oríyọmí lọ́wọ́ o.
Ẹ ṣeun, alájà.
Kò sí nǹkan kọ́kọ́ dẹ̀ má lọ pàdánù, torí nǹkan kan tó kọ́kọ́ ń tè mí lẹ́rù nìyẹn, torí pé àwọn olóṣèlú Nàìjíríà lé, wọ́n lé o, wọ́n lé, wọ́n lé, but kò ní kàgbákò ń bẹ̀.
Àmín, àmín.
Kò dẹ̀ ní rí dààmú. Àdúrà yẹn nìkan ló kù tẹ́mi mọ̀ pé ká fi ràn lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run dẹ̀ máa bá wa á gbà fún un, á dẹ̀ bá a ṣe, Ọlọ́run ló máa bá a ṣe, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó wọlé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wọn ò dẹ̀ ní kọ̀rọ̀ tiẹ̀ agbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun mà.
Olórí ẹ̀ nìyẹn.
Ẹ ṣe mà, akújímọ̀ ni o. Àwa múmìnà àti múmìnà òdodo, akújímọ̀ ni.
Ọ̀rọ̀ mú mi nìyí, ọ̀rọ̀ mú mi ní òdodo yìí, kí la fẹ́ ṣe báyìí torí Ọlọ́run?
Àwa olódodo nínú ẹ̀sìn Islam.
Ẹ sọ ní rọ́ọ̀lì mi ni.
Alájà, akí gbogbo àpọ̀ náà ni.
Ẹ wá ń fi kíní halẹ̀ mọ́ mi. Ọ̀rọ̀ ní àwọn alájà bọ̀mí ti sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ni tó ń torí ẹ̀ tẹ́ fẹ́ fi kún kó tó di pé àdàgbére lórí ètò?
Tó tó bẹ́ẹ̀ náà ni wípé èyí tí mo sọ táwọn náà sọ tó múnú mi dùn ni pé wọ́n nínú àwọn dùn pé even ilé kéwòn làwọn tún wà nígbà tí àwọn ń wo program yẹn, nígbà tó wá tó declare governor. Alájì, ibẹ̀ láti rí i pé kí èèyàn 100 pé wọlé, Alájì, nǹkan kan làwọn èèyàn sọ. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé àwọn tó bá jókòó níbì kan àbí tán bá sọ wípé Alájì Oríyọmí Hamzat báwo, kí ló lè ṣe tó bá dépò gómìnà, á jẹ́ pé ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀tá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n, ọ̀tá ìlọsíwájú ni wọ́n. Ló sọ wípé gbogbo òun náà ni Mr. Eko tó sọ.
Òun náà dẹ̀ làlájà náà sọ yẹn.
After àwọn láti 50 years ago àti rí àwọn iṣẹ́ ribiribi tí Alhaji Oríyọmí ń ṣe. Mo sọ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ jáde, ipò fẹ́ jáde fún ètò ipò gómìnà, ẹbí ó tọ́ ni pé mú wa lọ sádùúgbò rẹ, káwọn tó ti ṣe sádùúgbò lásán, àbáwọn tó ti change life wọn ládùúgbò, kí wọ́n á ní káwọn èèyàn jáde, àwọn tí Alhaji Oríyọmí tó ti change life sí wọn, àwa náà ò rí yàtọ̀ ń bẹ̀.
Tó adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa gbọ́.
Àdúpẹ́.
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé àjọ bẹ̀rẹ̀.
Àdúpẹ́.
Pàápàá adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ rí tẹ́ẹ̀dẹ̀ bá wa ṣíà.
Àdúpẹ́.
Wọ́n tiẹ̀ ní a sọ pé Tinubu tún gbàlejò Ládọjà l'Àbújá.
Ah, ó gbàlejò.
Ẹ rí i pé ẹni tó bá ti mọ̀nà, ẹni tó bá ti mọ̀nà, Àwọn èèyàn máa tẹ̀lé ni.
ẹni tó bá mọ̀ wé.
Ìyẹn ni pé ẹni tó bá ní tán ti ní iṣẹ́ tó fẹ́ ṣe, wọn kì í ṣòro dámọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀, Ẹ jẹ́ adágbére ká máa lọ.
Alhaji. A kí gbogbo wa wípé ẹ ṣeun ní gbogbo ìgbà, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ kú ìfẹ́ tí ẹ ní sílé iṣẹ́ QH Radio ní gbogbo ìgbà. Ayé bàbá wa yìí, màmá wa o, a kì í pé ó tójọ́ mẹ́ta o. Àmì pé níbikíbi tẹ́ bá tẹ́tí ń gbọ́ wa dáadáa ní ó ń kálukú wa wà lágbára Ọlọ́run. Ànígbọ́ láburú sẹ́nì kọ̀ọ̀kan wa o, ànígbọ́ burúkú, ànígbọ́ pé bànújẹ́ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ gbogbo wa pátápátá, a ò ní mọ sàárè ọmọ o, iná ọmọ ò ní jọ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Akẹ́ bàbá ìmàmù wa lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun, ojú òní tiwa gbé tẹ́ ń wà lórí Facebook, a kì í pé ẹ ṣé. Ẹ̀yin tí tẹ́ ń gbọ́ wa náà lórí rédíò, a kì í pé ẹ ṣé o. Àtẹ̀yìn tí ẹ ó máa padà wò ó YouTube náà, a kì í pé ẹ ṣé o.
lórí YouTube.
Ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fi àárín wa láṣẹ Èdùmàrè. Kó tó ìgbà tá a tún jọ máa pàdé, èmi tí ń tó Bímbọ́ Lágbájú tó gbé mọ́ sí Ayé bọ̀bọ̀ akíwá pé ire o, ire kàbìtì.
Eré gbẹ̀ngbẹ̀ gẹ́gẹ́ bí okò ayé gbẹ̀ngbẹ̀ tó. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin alára wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Á tún pàdé ní orí àkọ́tún ètò wa. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.